Ẹ máa káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè nínú abala lérèfé tá a ti mọ́ yọjú ní ojú fèrèsé, tá a ti mọ́ ohun tí ń ṣẹlẹ̀ àfi bá a ṣe yọjú ẹ ní mọ́sálásí tí ààrẹ Tinubu ti rè kírun la bá rí àwọn security lórí òrùlé. Mo ní ẹ mọ̀mọ̀ jábọ̀, mo ti ẹ̀rù pé àwọn security ìlú èbó ni ajẹ́pọ̀ àwọn tí ń sọ ààrẹ Tinubu náà wọ́n mọ́ kékeré, wọ́n mú kékeré o. Lọ́rọ̀ ìbàdí ọ̀rọ̀ ọ̀nù Bíbélì, ẹni tí ń pa mímọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn, àní ẹni tí ń pa Ísírẹ́lì mímọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ mi, Olúwa ni òjìjí mi. Ẹ wo àwọn tí ń sọ ààrẹ, àwọn sniper ẹ rán ọ̀rọ̀ ra bẹ̀lẹ̀ ń gọ́ mo ní láìsí ààrẹ Amẹ́ríkà mi ní ààrẹ kan ò jàre kan lọ́jẹ̀rí. Ó dà, ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀, ọjà wa lọ sí Amẹ́ríkà tá a dárúkọ yìí. Arábìnrin yìí ó ní advice fún gbogbo ọmọ Nàìjíríà tó relé tó rè sí dirty December. I just got back. Ó ní advice fún yẹnu rẹ̀ láti gbọ́.
That will be going to private beach and private island. You'll be riding boats on top of that dirty Lagos water and you'll be using it to show off. You'll be breathing generator fumes, partying from dusk till dawn like people that don't have work. Those of you that are inside the club with Chloe Bailey and Burna Boy that's not wearing shirt and wearing cowboy hats. All you people that will be eating agbalumo and suya like you don't have home training. Nobody's jealous of you. But if you like yourself, sha, just start coming back to America before January 20th. All you people that will be telling me, I just got back. If you know that you do not want to find yourself being turned back at the airport to tell them, I just got back again in January, make sure you are here before January 20th. You say what's happening January 20th? It's Martin Luther King Day now. You are going to have some very big dreams if you don't make it back before that day. It's also Inauguration Day, which means that it is the day that Donald Trump takes office as the president of the United States. And with the way this guy is moving, I wouldn't risk it. Universities all over the US are warning people to be back before January 20th. In case you don't remember, in 2017, when this guy became president, by January 23rd, they had instilled the Muslim ban and people were being turned back at the airport, even when their papers were correct. So if you know your paper is like this, or you don't have blue passport, and I'm talking about American passports, not Ghana passports, you better start coming back before January 20th. I just got back, I just got back.
Ẹ wo, ẹ mọ̀ dá ló ń jàre, ẹ mọ̀ bẹ̀rù, ẹ mọ̀ sójú, ẹ sí gbogbo fàájì yín, ẹ náwó, ẹ nára ní Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀yin náà rọra jayé, ẹ mọ́ gbàgbé time tó yẹ padà, return ticket yín sẹ́ ti rà, torí bẹ́ẹ̀ bá lọ lébàrún, kò sẹ́ni tó lọ lébàrún tí ò ní calculate iye tí ó nù. Ó dà ó náà látún wá já sí local airport bí oníbi tá a ti gbọ́ wípé ní time kérésì àti ọdún yìí, wọ́n ní wọ́n kàn cancel àwọn flight sí ní gbogbo àwọn tó ti book flight tí wọ́n fẹ́ flight, wọ́n fẹ́ fò láti ìlú kan, ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn tí wọ́n ń gbé wọn tó ní ọkọ̀ òfurufú, wọ́n ní wọ́n kàn cancel ẹ̀ sí ni, tó fi di wípé wọ́n ti ẹ̀wà tún kọ́ àwọn army wá sínú àwọn airport yìí tán fi wá ń dẹ́rù àwọn èèyàn tán halẹ̀ mọ́ wọn. Kí ló dé gan-an tí Nàìjíríà rí báyìí? Wọ́n kú ti sọ pé wọ́n bá ti cancel flight anyhow pé wọ́n lè gbowó tanràn. Ẹ̀já sáré mojú wa débẹ̀.
The other airline, they are flying through here. Go back, go back from this boarding gate so that we not use force on ourselves. Please, let's move back, let's move back.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ àwọn tó nílé iṣẹ́, àwọn tó nílé iṣẹ́ bàálù ọ̀nà rán àwọn àmì wà báyìí o pé kán wàá máa halẹ̀ mọ́ àwọn èèyàn. Kò sí custom, kò tí ẹ̀ sí right kankan tó lè enjoy Nàìjíríà, kò sí ẹ̀tọ́ kankan. Wọ́n ń tẹ ẹ̀tọ́ mọ́lẹ̀ ní, àti àwọn ìjọba àti àwọn tí ì ṣèjọba, everybody ń tẹ ẹ̀tọ́ ara wọn mọ́lẹ̀ ní. Ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ ara ẹ̀tọ́ tán tẹ̀ mọ́lẹ̀ náà, ó náà ló tún sún àgbọ̀ngbọ̀n dé òjòkòrò. Yorùbá náà ní ojúkòrò ìpojúkòrò jẹ, ṣùgbọ́n eléyìí kì í ṣe ojúkòrò, òjòkòrò náà pé àbí ìjókòrò. Ẹ wò á gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ṣe narration yẹn gangan. Kí ló ṣẹlẹ̀ tán kàn wọlé lọ? Wọ́n kàn bọ́ sádùúgbò, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọlé lọ. Mo ní sí àwọn ajagun gbalẹ̀ rèé, sáwọn ọmọ onílẹ̀ ló dára yìí. Wọ́n gbẹ́jọ́ lọ kóòtì, èèyàn kan wá win, èèyàn kan travel, èèyàn kan lẹ̀sìn wo gbogbo lé báyìí, lẹ́wọ́ gbogbo ọ̀nà tẹ́ẹ̀tì ẹ̀ sọ wípé kan wá tún owó san àbí nǹkan kan. Nígbà tẹ́ bá ti win ní kóòtù báyìí, wàhálà ti so nìyẹn. Ṣé ẹni tó ti kọ́lé rẹ̀ bẹ́ẹ̀, ṣé yóò gbélé kú òní? Ẹ sì wo gbogbo lé, ẹ sì wọ́ gbogbo lé, ẹ sì fọ́ gbogbo. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ yìí affect.
40 million. Ṣé àwọn ọ̀ràn yẹn ṣiṣẹ́ 40 million ni? Ẹ wò bó ṣe mú gbogbo ilé, bọ́n ṣe ṣe gbogbo òlú tán, sọ gbogbo èèyàn di homeless.
Kó bẹ. Ah.
Mi ti ẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ rárá, mo kàn ti ẹ̀ ń wo everywhere. Ẹ nà.
This is what happened. Nígbà kan, ó ní ilẹ̀ kan tí wọ́n ń jà sí ní community yẹn. There are two brothers, maybe ẹ̀gbọ́n tàbúrò ṣá, tó ń jà sí a plot of land, maybe a plot or two. So tó ń jà sílẹ̀ yẹn.
So ó dà pé àwọn yẹn wá gbéra wọn lọ sílé ẹjọ́. So bóyá torí case yẹn ó ti wá ń pẹ́ jù, so wọ́n tún wá kóra wọn lọ sọ́dọ̀ ọba Làǹbẹ̀ yìí. So ìgbà tọ́ba yìí wá, mi mọ bí ọba yìí ṣe wọlé sí wọn lára. So yẹn ṣáà get judgement case wọn. Gbogbo ìgbà yẹn, máa yẹn ti travel out, kò lọ close case yẹn ní court. So báwọn ọba yìí ṣe lọ jẹ́ counter defence kíní yẹn nìyẹn. Ó dà pé wọ́n wá gba judgement lórí two plots yẹn. So from there, àkọ́rí pé wọ́n láwọn take, wọ́n gba judgement lórí gbogbo like two community now, Ìgbàjọ and Ọlábọ̀dé. Àkọ́gbọ́kọ́ náà gba judgement lórí gbogbo ẹni. Meanwhile, Ọlátòkun ni gbogbo àwọn tí wọ́n náà gba judgement lórí ẹ̀. So wọ́n tún wá lọ include Ọlábọ̀dé yẹn mọ́. So Ọlábọ̀dé tó ń include mọ́ ẹ̀ nísìn is not the, kò sí nínú judgement tó ń gbà, and wọ́n dẹ̀ include ẹ̀ mọ́ nípa àwọn ti gba judgement lórí gbogbo ilẹ̀ yẹn. Ní November 22 ni wọ́n wá take possession ní gbogbo àdúgbò yẹn. So wọ́n wá ní 6 a.m. ní ìdájí, wọ́n dẹ̀ wá wọlé ní December 7 without notice, without anything. Wọ́n, everybody in the community were homeless now as I'm talking to you. À ń sùn kiri ni, everybody kàn forí há síbi kan káàkiri ni. Ibi tí mo wà, èmi wà convenient, but I don't have choice. Wọ́n wọlé bàbá mi, wọ́n wọlé àbúrò daddy mi, wọ́n wó gbogbo ilé tó wà ní community tó jẹ́ pé èèyàn ò lè sùn bẹ̀ ẹ́. Ìgbà tá a kọ́kọ́ rí possession take yẹn, wọ́n kọ̀wé lọ sọ́dọ̀ ọba yẹn pé à, nǹkan kan ń going on níbí báyìí o, nígbà àmọ́ àwọn ọmọ onílẹ̀ tán wá o. Ó dẹ̀ fọwọ́ sọ̀yà fún wọn pé òun lòun rán wọn. So this king, meanwhile, ọba yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń jagun gbalẹ̀ kiri before kó tó dádé yìí ni. So nǹkan tó tún ń ṣe nìyẹn báyìí nísìn. Like two community nísìn, ó ti demolish àwọn ilé, ó bà nǹkan jẹ́, ó tẹ̀ tún lérí pé òun sì máa wá fi katakata wó bẹ̀. Ó sì ń lérí báyìí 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 pé òun sì máa fi katakata wó bẹ̀. Ó dẹ̀ máa every day làwọn boys ẹ̀ lọ intimidate àwọn èèyàn, harass wọ́n, harass àwọn èèyàn nínú àdúgbò. Ẹ máa wà nílé, àwọn boys yẹn kọ́ lè já wọlé, wọ́n á sọ pé lè bàbá àwọn ni. Wọ́n tó bá sọ̀rọ̀, wọ́n á gbá etí ẹ̀. If you do video, wọ́n á gbá fóònù, wọ́n á fọ́ mọ́lẹ̀. Harassment yẹn ti pọ̀ jù, ó pọ̀ jù, I swear. And wọ́n dẹ̀ ti get pé ní community yẹn, wọn ò lẹ́ni tó lè help wọn. So wọ́n ti ṣe findings wọn, wọ́n ti rí pé àwọn ìyá àgbàlagbà, ìyá àgbàlagbà ló kún àdúgbò yẹn, tí wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó lè jà fún wọn. That's what is going on here. So wọ́n wá fẹ́ pa àwọn ìyá yẹn sára sínú ilé. Most àwọn ìyá yẹn ló wà lọ́sípítù nísìn, most àwọn bàbá àgbàlagbà yẹn ló wà lọ́sípítù nísìn. There is a lot of video, a lot of picture that I can send to you and you will see it.
Ó náà lẹ́ti gbọ́ lẹ́nu ìkànnú àwọn tí ọ̀rọ̀ yìí affect ládùúgbò yẹn ní community yẹn báyìí. Ẹ wá rí pé nǹkan yẹn ẹ, ṣùgbọ́n àwa tí gbọ́ ní o àti ìmọ̀ o. Ẹ kí ọba náà wá confirm. Ó yẹ kọ́ba náà lè jáde sórí ẹ̀rọ ayélujára kan sọ̀rọ̀ nígbà tán ti sọ fáwọn ará àdúgbò pọ́n àwọn làwọn rán àwọn boys. Àbíbò wá ni nígbà tó ti wá jọba tọ́lọ́run ti gbé ọ kúrò lórí ilẹ̀ ẹlẹ̀ ẹ tó ó fẹ́ kán mọ́ kọrin ọmọlẹ̀ ni wọ́n gbé wọn sórí ìbẹ́ẹ̀dì, wọ́n jábọ́. Àbí kí ni gbogbo eléyìí látòrí ọmọ onílẹ̀ òdọ̀ba? Ó ti wá rò pé bóyá with that. Anyways, apá kan la sì gbọ́ gẹ́gẹ́ bí àṣà wa ń bí àwa yìí fárí apá kan dápá kan sí. Àdúró àti rí ẹ̀rí o. Èèyàn kan ló ṣe léyìí, wọ́n sì ní àwọn náà lè ti gbọ́ tán ní ọba confirm ẹ̀pọ̀ lòun náà wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọba gangan. Ọba Òjòkòrò, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o, kẹ́ ẹ bọ́ sójú kámẹ́rà, kẹ́ ẹ fọwọ́ gbáyà wípé ẹ̀yin lẹ rán àwọn boys, ẹ mú judgement kìíní yín síta. Torí alágbára, gbogbo nǹkan tẹ́ ẹ bá fi ṣagbára tẹ́ ẹ fi ń fi àjẹ aláìlágbára báyìí, ẹ bọ́nú oòrùn, ẹ ṣe fídíò kẹ́ ẹ sọ fún ọmọ Nàìjíríà, kẹ́ wá wò bóyá àwọn èèyàn ò ní kígbe fún justice. Àwọn èèyàn níkà o, wọ́n níkà o. Ẹ jẹ́ àpò mi, ẹ jẹ́ àsáré dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni yìí. Ó mọ̀ sọ̀rọ̀ kan tó fẹ́ make sense díẹ̀, ìyẹn Portable, lórí bí ọrọ̀ ajé Nàìjíríà ṣe bó tiẹ̀ ṣe pé ṣe ló ṣe bí Abìjà àbí ká níbi Fàdèyí olóró ló ṣe tó kó gbogbo ẹ̀ mọ́ra gbogbo. Èmi ti rò pé ó ń ṣe comedy skit ni, ṣùgbọ́n eléyìí tó ṣe yìí náà nínú àwàdà rẹ̀, òótọ́ wà ń bẹ̀. Ẹ jẹ́ àsáré yọ gbọ́, tá a bá kó ń bẹ̀ àmọ́ bá abala lérèfé bọ̀ torí ẹ̀ ń bá lọ ló bá kú o.
Ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ ọmọ ènìyàn. Ebi ò ní pa wá o. Ẹ̀yin wá sí ẹ wò, ká má parọ́, Nàìjíríà ti bàjẹ́, wọ́n ti ta Nàìjíríà. Epo òkè bí eku mọ́ Nàìjíríà o. Epo gan òrí légbé débi pé àwọn adìyẹ tí wọ́n ní pé àwọn adìyẹ bọ́ìlà 30,000 lọ táwọn ẹyọ kan ẹyọ kan bọ́ìlà ẹgbẹ́ mi àwọn adìyẹ 5,000 ayé àtijọ́. Ọmọ ẹ̀mí mo bá fẹ́ repo, if I want to fill my èmi lókọ̀ mọ́tò, 180,000 ni mo fi repo èdè bẹ́ẹ̀ sì mi, 80,000 ni mo fi fill ẹ̀. Epo òkè bí eku mọ́ o. Àwọn àdé ládìbò. Ọlọ́run ṣe mi ní photos card àbí gbogbo àwọn olóyìn burúkú tó máa ń ní pé ẹ gbà mí o, tẹ́lẹ̀ darí da fún mi tó bá jẹ́ pé mo dìbò fún Tinubu o. Ẹ ní sọ ibú ẹ wò, ẹ̀yin lè dìbò, mi dìbò, mi ò ní photos card. Burú ogun láyé mo ṣe dira ogun ẹgbẹ́ mi ti wá lọ́jà, owó ni ti wá lọ́gbà ọmọ ẹ̀gbá kí gbàgbàkúgbà ẹgbẹ́ wa, owó ní ká ẹgbẹ́ wa.
Wo ẹni tó bá tẹ̀lé ọ̀rọ̀ ẹnu Portable yóò ta ẹni, yóò ti gbowó láti last year tí ó fi tán ẹni ta. Ó fẹ́ ó ti ṣe orin míì, ó wá ń wá bí ó ṣe ta orin yẹn, ó ti ṣe single míì torí ẹ̀ ní ẹ wo ní gbogbo ọ̀rọ̀ tó sọ báyìí, òun ò dìbò fún Tinubu, òun ò sí. Ó jẹ́ sọ ẹnu rẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ti ń mú àwọn èèyàn ní ìsìn tí ń sọ̀tì àwọn olóṣèlú. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ó mọ bí ṣe ń bẹ̀bẹ̀, ẹ ó fẹ́ tajà ní ẹ fílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á mú ọ̀rọ̀ rẹ̀ lò, ẹ jẹ́ á mọ̀ wẹ́n tó sọ̀rọ̀, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ rẹ̀. Ó ti lóun ò dìbò, kò sì dì náà nù. Ẹ wo, ẹ fi Portable lẹ́jẹ̀, ẹjọ́ mọ̀ sí etí ẹ̀, orin ló wá tà.
Alẹ́ àwọn ọmọ yẹn pẹ̀lú ìyá ẹ̀kan fẹ́ káta lẹ́yìn bẹ́ẹ̀ kọ́. So nǹkan tẹ́ ẹ ṣe the last time kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Mo dẹ̀ náwó rẹpẹtẹ lórí nǹkan yẹn. Ẹ gbọ́ mi, kò ṣiṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe bí ilé yẹn, ìyàwó mo fẹ́ kó náà ó náà máa tó bí wèrè. Àwọn méjèèjì wọ́n máa ṣe fọ́kú kí wèrè bá wọn, wọ́n máa ṣe wèrè wèrè. Bẹ́ẹ̀ kọ́ mi. Ẹ̀ló ṣe rí ìyàwó mo fẹ́ kẹ́ mo má mo fẹ́ kẹ́ mo fẹ́ kó má mọ nǹkan tó ń ṣe.
Ẹ padà owó bàbá Ìjẹ̀bú, torí ẹ̀ náà làwa náà ṣe kó mọ́ fẹsẹ̀ rìn padà, kó dá padà rìvásì ẹ̀ fún abẹ́rẹ́ kó ti ń rìvásì bọ̀. Àwọn ọ̀ka èèyàn bọ́n ṣe wà ní ìlú èbó ló wà ó tó ti ń wá bí téèyàn kan ó sì bàjẹ́ ńlé. Fọ́nrán yìí ti pẹ́, mo mọ̀, èmi náà mọ̀ kó ti pẹ́, ṣùgbọ́n ọgbọ́n inú ẹ̀ lanu lani ká tún fi kọ́. Ọlọ́run ní jẹ́ àsìfẹ́ o, àsìyàngbá àsìfẹ́ ní bàbá eléyìí o. Ó sì ti dàgbà sílùú èbó rẹ̀, kó tó yẹ kó rọra kẹ́rúkẹ́rù délé kó sì mọ jẹ́ mùlà. Ṣùgbọ́n àwọn kan ní ká mọ̀ ti dájọ́ wọn láàmọ́rú ìyàwó yẹn náà. Mo ní àhá, eléyìí la ká ọ̀rọ̀ burúkú mọ́ lẹ́nu, eléyìí la ká wípé kán yáàyàn ń wèrè lẹ́nu rẹ̀, eléyìí gan burú, eléyìí burú, kò ní ìdíkẹ́ dúró de ìyàwó tí. Anyway, àìfárí apá kan dápá kan sí bí àṣà wa ni. Bá a bá rí èèyàn tó mọ̀, ẹ jẹ́ á mọ̀ kí ló ṣẹlẹ̀, kí ni ìyàwó rẹ̀ ṣe fún àtọmọ. Ó lè jẹ́ kó bẹ́ẹ̀ já bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gbẹ́ni Àsárídòkúbọ̀. Ó sọ̀rọ̀ sí Kánú Nnamdi yánnayànna. Ó dà, ẹ jẹ́ sáré tẹ̀ sí i. Tá a bá ti gbọ́ ilé ìtàn, á wà bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn fún ti àṣálẹ́ yìí.
Have any face up with the military? They are the people who are looking for face up. Do you have any face up with the military? I said what I said. Helicopters were flying over my house. The army, the navy are standing side by side with my men, fighting at Okigwe and Ideato. Now in Imo. So some of them coming to make these things. I laugh. You know, why they do this is it's working for the federal government. So there are certain things they cannot say. What they cannot say to other people. They are saying that insurgency will not end. Ekpa, Simeon Ekpa. Who is Simeon Ekpa? We have destroyed virtually all ESN IPOB camps. As I'm talking to them now, as we are talking, we are standing side by side with them at Ideato and Okigwe today as an operation. When you are fighting for self-determination, it can take any means, because the person oppressing you will not allow you to just go. The person oppressing you will do everything to keep you. So it's not a new something. It's not new.
So how would you explain the continuous imprisonment of Nnamdi Kanu?
Nnamdi Kanu, I don't think any court has freed Nnamdi Kanu.
The court freeing him several
No court. Let them show us evidence of Nnamdi Kanu being freed. There's a process now. There's court of first instance. There's court of second instance. There's a court of final instance, which is the Supreme Court.
When you do, the due process of the law is very clear. When you win at court of first instance, the other person can appeal and ask for stay of execution. I think we are living in a strange world. Nnamdi Kanu is a criminal. He's a criminal. He ordered for the killing of people, innocent people.
Ẹ ó lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yìí o. Ó sọ̀rọ̀ sí Nnamdi Kanu, ó sọ̀rọ̀ sí àwọn IPOB, ESN, bẹ́ẹ̀ náà ló tún ní òun ń ja ìjàgbara self determination. Làwọn èèyàn wá ń bí pé ṣé òun tako ara rẹ ni àbí kí leléyìí tó ń sọ lẹ́nu yìí? Ó lóun stand side by side pẹ̀lú àwọn ti Kanu, àwọn ti ESN, ẹ̀ ń pa wọ́n, ẹ ti dissolve wọn, ṣùgbọ́n náà ó tún ní ó fẹ́ jàjà self determination. Bẹ́ẹ̀ náà ló tún jáde, ó tún ní ẹni tó ń jà á tó jẹ́ Nnamdi Kanu, ó tún ní criminal ni. Kí ni ìwọ gangan? Ibo ló tò sí? Ibo ló wà gangan? Àwọn èèyàn ti ń fún ní gbàgbòs pé ẹ mọ́ trust ọ̀rọ̀ rẹ o. Bó bá ti ń wá tí ó jẹ ní mọ́ jáde tí mọ́ fọ́n itọ́ síta báyìí o. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ ilé ìtàwọn fi káde gbogbo abala lérè fèé. Òun náà ní fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ wò dáadáa. Public toilet ni wọ́n ní Tokyo ní Japan. Mo ní Japan ti lọ o. Gíláàsì ni ẹ̀ẹ́rì ẹni tó wà nínú, bẹ́ẹ̀ náà lẹ́ni tó wà nínú rẹ̀, ẹni tó wà ń ta. Ẹ rò pé bóyá bó ṣe fẹ́ ṣe gá, ẹ mọ̀ rí gbogbo tí ń ṣẹlẹ̀. Iná lásán ló tàn tí gbogbo rẹ̀ ṣe kí ni, gbogbo rẹ̀ blur ni, ó dàbí fọ́ọ̀gì nínú ilé bí tí ó ṣe ṣe tí ó ṣe tí ó sì rọra jáde ńbẹ̀, tí ó sì gbọ́nra wúyẹ́ bí ẹni pé nǹkan kan ò tiẹ̀ jábọ́ lára rẹ̀, ó sì ti da nǹkan lẹ̀ ńbẹ̀ o. Tẹkinọ́lọ́jì nù gbogbo ń ta ní ẹ rí pé àwọn eléyìí ń lọ, wọn dúró. Nàìjíríà ní ló dúró sójú kan, àwọn nǹkan táwọn èèyàn ti gbàgbé làwọn rán mọ́. Ó dà ní ìjọba ìlọ lábala lérè fè ní pápá àpẹjẹ ń gbé yín sọdá sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. Ibi ayọ̀ náà ń gbé wa lọ kán mọ́ wà wá lọ sínú àkójọpọ̀ ròyìn fún tòní báyìí. Báwo ẹ bá wa share, ẹ bá wa love, ó yá, ẹ mọ́ bá ń kálọ̀ o. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. Oh yeah. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. Singing Bonsue, dancing Bonsue, singing Bonsue, oh yeah, dancing Bonsue, singing Bobu, dancing Bobu everywhere. Oh yeah, it's bubbling. Ẹ jẹ́ kó máa bọ́bù wo pẹ́pẹ́pẹ́pẹ́, máa bọ́bù, máa bọ́bù, máa bọ́bù. Some play Fuji. Ó yá, ta ló kọ́? Bàbá wa náà ló kọ jàǹpẹ̀ jàǹpẹ̀ o, jàǹpẹ̀ ẹ bá ń pajá yìí o, kó wá làmí ọmọ àpàjá ajá ajákọ̀ ajákò làmí ọmọ jàǹpẹ̀. Ó yá, jàǹpẹ̀ jàǹpẹ̀ o, jàǹpẹ̀ ẹ bá ń gbé náà yìí o, kó wá jógi yìí o. Àpè náà iná iná kọ̀ iná kò jógi igi igi kọ̀ igi kò pajá ajá ajá kọ̀ ajá kò lámì ọmọ jàǹpẹ̀. Àwọn folk songs táwọn kọnu. Bàbá wa ló wá tún kọ. Kí lorúkọ bàbá wa yìí? Onífújì nìyẹn, Bonsue. Mo fẹ́ fún yín lórí ìjó ni o. Bonsue, ẹ máa ń gbọ́ Bonsue is bubbling, ẹ jẹ́ kó máa bọ́ buwo. Wọ́n kọrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lámì láàkà mo ní kì í tán lára àwọn ọmọ ọba kọ́mọ̀kù dànsákì. Mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní. Ẹgẹ́ ń sáré fún yín ní ìdáhùn fún ìbéèrè tá a béèrè lánàá lórí àwọn lẹ́jẹ̀ndì wa nílẹ̀ Yorùbá. Ìyá wa ló kọ orin Sẹ́ńwẹ́lẹ́, ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́, àwọn náà kọ́ gbogbo ẹ̀yin tẹ́ ní Sẹ́ńwẹ́lẹ́ Jésù kìíní kan kìíní kan, ibì kan ní Sẹ́ńwẹ́lẹ́ Jésù ti kọ́pì style yẹn o. Ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́ gan-an ni wọ́n ń kọ́ bíi wákà, àwọn gan-an ló ní Sẹ́ńwẹ́lẹ́, àwọn gan-an ló ní Sẹ́ńwẹ́lẹ́ wákà ní orin yẹn. Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, gbogbo iná lẹ́gbàá kò sẹ́ni tí mọ̀ sí ń bì. Ó dáa, ní pápápá mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú, ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tòní olónìí, ọjọ́ 27 nínú oṣù kejìlá ọdún 2024 náà ní o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún yìí náà ń lọ sópin. Adúpẹ́, ẹ̀mí wa ò lọ sópin ní gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà káàkiri. Ìròyìn ṣáà ń jálura wọn, nẹ́tíwọ̀kì ń jálura wọn ni. Ó dáa, jẹ́ n kọ́kọ́ kíra mi. Ibà ròyìn náà ní ibà gbọ́n lẹ́bẹ̀ẹ́, ibà yànnà náà, èmi náà ní ibà sanwó-wọlé, ibà kanjú abẹ́ǹkó, ibà lọ straight to the point tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tèmi máa ń pè ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá ti dọ̀rọ̀ wípé ká mú ìròyìn wá, ká fi ohun tó jọra wọn wéra wọn, ká sọ bó ṣe rí gangan láì yọkò mbẹ̀, láì fi kún un, ṣùgbọ́n kí àlàyé kó wá pọ̀ díẹ̀ ńbẹ̀ kó lè yé wa, ká gé láwẹ́láwẹ́, ká sáàyàn rẹ̀ bí ìgbà téèyàn bá ń sáàyàn ẹran.
Á yọ eegun ara ẹ̀ kúrò, á yọ gbogbo kòmó òkun, á yọ ẹ̀dọ̀, á yọ tinú ẹran, á yọ tààrà ẹran, á fa gbogbo orun ara ẹ̀, á wà á dàpọ̀, á bọ̀ ọ́, á wà á fi iyọ̀ àti magí sí gbogbo ẹ̀ náà. Bá a ṣe ń kó ògo já lórí ìròyìn tiwa nù. Ọlọ́run sì ń gbà fún wa, kí sì ń bá wa sí àwa ti yọlẹ̀ sọ́lọ́run lọ́rùn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Èmi náà ní ibà rìn gìnìgìnì tí mo mọ́ rìn gìnìgìnì tẹ́ ẹ mọ́ jẹ náà mo tún gbédè yìí o. Ẹ̀yin náà sì rèé, ẹ mọ́ ti comment section. Àá ẹ mọ̀ mi mú bọ́ tí mi wà lọ́wọ́ yín. Ẹ̀yin ó rìn mí gànígàní, èmi náà rìn gìnìgìnì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kásá ti kógojá, ká fúra wá ní information, torí èèbò náà ló lọ tó bọ̀ tán pòwe wọ́n ní information is power. Ẹni tí ò bá wà well informed or tó wà wrongly informed, yóò ṣàṣìṣe o, yóò sì rìn o. Ọlọ́mọdé àṣìrìn. Torí ẹ̀ èmi náà ní ibà gbé wọn débẹ̀, ẹ̀yin Ọlọ́run ní gbé wa débẹ̀. Torí ẹ̀ láti máa kọ́kọ́ mẹ́nu bà gbogbo bus stop tá à ń lọ, gbogbo ibùsọ̀ tá a dé lákọ́kọ́ mọ́ mẹ́nu bà nínú ìròyìn. Àdámi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù, torí ẹni tó máa ń lọ ibìkan tí ò bá mọ ibi tí ń lọ, tàbí tó fẹ́ wọ mọ́tò tí kọ̀ǹdọ́tọ̀ ò pé bus stop tó sì débẹ̀ rí, bó ló ṣe àwọn ìròyìn tó dé tó ń tinú Nàìjíríà wá ní ìṣe àdébẹ̀rẹ̀, we don't know where they carry us dey go ní ọ̀rọ̀ ìròyìn Nàìjíríà oríṣiríṣi. Ẹ bá tún rí eléyìí tí àyà ti sà wá, ìyá wa kan tí ẹ̀ ń bínú sí mi nínú comment section, wọ́n ní ẹ kí ló tẹ̀mí rán àyà lọ sí Sókótó? Mo wá rẹ́rìn báyìí. Wọ́n ní kí ló dé tí mo rán wọn láàkì àyà ni, ṣé mi ò fẹ́ràn àyà ni? Mo ní à ẹ mọ̀ túmọ̀ àyà bẹ́ẹ̀lẹ̀ ò béèrè ni, kò síbi tá àyà ìdè ẹ ẹ mọ̀ lo ẹgbẹ́ tiẹ̀ ní kánà kò àfẹ́ rí gbogbo ẹ̀ ní mọ̀ lò. Kò sí tí Boko Haram ó fà yá sí. Ọlọ́run ọba ọlọ́mọ Ọlọ́run ni kì í ṣe èèyàn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ògo pátápátá, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo agbára, gbogbo everything ni mo dá padà fún Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo rẹ̀. Èyí wọn bá tó wá yọ̀ǹda fún wa ẹ̀mí gígùn, àlàáfíà, tó fún wa ní ọrọ̀, tó fún wa ní ìfẹ́ láàrin wa, tó tún fi mí jẹ oyè ibà ìfẹ́sowápọ̀. Èmi náà ní ibà apanilẹ́rìn. Oyè mi pọ̀ pọ̀ sí ni, kò sí tí ì tó. Ẹ sáà mọ́ bá ń wọ̀n kó bí owó kó bí owó ní kẹ́ ẹ mọ́ bá ń fi hun oyè yẹn wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ náà tún pè mí ní ibà palliative níwájú Bọ́dílọ̀mù ní orúkọ yìí ti gùn ju ibà palliative níwájú Bọ́dílọ̀mù. Kí ni mo fẹ́ wá lọ rẹ̀? Adúpẹ́, adúpẹ́ pé òkun o, atótónu mi ń bọ̀. Mo fẹ́ gbé yín débẹ̀ ni, èmi náà fẹ́ mọ́ tọ́tọ́ rí yín gidi ni. Ẹ tún wá lè pè mí ní ibà ọ̀páka tí ń ṣe ọkọ̀ òpèké, ibà ọkọ̀ arúgbó. Èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Ibà ohun rere, ibà ẹ̀rín, ibà panilẹ́rìn. Ẹ wà á pè mí ní tẹ́ fi kógo ẹ̀já. Ẹ pè mí ní ibà kéde Yorùbá Nation káòfàtà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, láì dènà pẹ́nu, láì fàsìkò yín ṣòfò, ẹ já máa wọnú àwọn àkórí ìròyìn. Ẹ ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní lérèfé ojú wíńdò láti wọlé, láti yọjú mẹ́wọ̀n bí ìgbà tí yẹn bá yọjú láti ju tó sí wíńdò tó ní ta nìyẹn, kí ló ń ṣẹlẹ̀ ń ta ń bẹ̀ yẹn, òun lẹ rí nínú lérèfé yẹn. Ní ìsìn ẹnu ilẹ̀kùn la fẹ́ mọ́ gbà wọlé báyìí, mọ́ jẹran àgànràndì, á sì lẹ̀kùn sínú àkójọpọ̀ ròyìn. Á wà àkọ́kọ́ fi àwọn ibi tá à ń lọ á fi hàn yín. Àkọ́kọ́ níbi tá àkọ́kọ́ ń lọ, ẹja dé Nìjẹ́. Ẹni kí la fẹ́ lọ ṣe ń bẹ̀? Ẹni ṣe bí Nàìjíríà àti Nìjẹ́ wọn gírí mọ́. Ẹni ṣe bí ECOWAS tó pa wọ́n pọ̀ ti tú wọn ká. Ó dáa, olórí wọn ló jáde lánàá o. Ẹ tí gbọ́ news yẹn, mo mọ̀ pé ẹ ti gbọ́, ṣùgbọ́n ẹ tún gbọ́ mi lónìí. Ẹ gbọ́ ọ̀tún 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 ọ̀nà táwa ń gbà wò ó. Àti mọ́ tẹnumọ́ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ France, wọ́n fẹ́ gbé kinní wá sí Nàìjíríà, Tinubu ń gbàbọ̀dè. Bó lórí wọn náà ṣe jáde nu àkórí ìròyìn láwọ̀ wọn kàn rọra fún yín ní tips of the iceberg ní o, kékeré báyìí wọ́n fi tán yín lẹ́nu wò ni. Lólórí wọn bá jáde, ló bá ní kinní kan kàṣà, kinní kan káwòdì, pé wọ́n fẹ́ stabilize èèbò pọ̀, wọ́n fẹ́ destabilize country òun. Ẹ mọ̀ pa amúròyìn yẹn wá fún yín bí ọ̀sẹ̀ kan, ṣùgbọ́n ó ti wá jáde báyìí, ó wá sọ̀rọ̀ Haúsá, ó fẹ́ jẹ Haúsá, àwọn èèyàn láwùsá ló sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bá wa túmọ̀ ẹ̀. Á nà ń bẹ̀ ẹ́ gbọ́ lẹ́nu rẹ̀, Haúsá náà ni ó sọ, ṣùgbọ́n gbogbo ohun tó sọ lásán Yorùbá. Ó fẹ̀sùn kan odidi ààrẹ Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọ́n fẹ́ bà ìjọba òun jẹ́. Ó ní nítorí ẹ̀ ní ààrẹ Tinubu ṣe ń rìnrìn àrè, tí ń rìn gbèrègbèrè lọ sí France, pé ó ti lọ gbowó. Mo ní sọ wà mítì ní sọ wà ń bẹ̀ nígbà tán gbowó. Ẹ sì mọ̀ pé orin kan ló yẹ kí n kọ́kọ́ kọ, ẹ mọ́ bínú, pé ẹni rí nǹkan ẹ tó fẹ́ kú pẹ̀lú ẹ o, Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Wọ́n lórin tí olórí àwọn Nìjẹ́, ìjọba Nìjẹ́ tí ń kọ fún ààrẹ Tinubu rè pé ọ̀dọ̀ àwọn ní France ti kúrò, àlòkù àwọn ní àwọn làwọn lé wọn lérè, ẹsẹ̀ wọn ò balẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn ní Nìjẹ́. Òun lẹ́yìn wá ń gbé ìyàwó àwọn táwọn kọ́ ọ̀lẹ̀ tó ti di kọ̀ǹdẹ̀mù lọ́dọ̀ àwọn lẹ́yìn iṣẹ́ wa ń lọ ń romance pé kí ni tí gbogbo eléyìí. Ó ṣàfẹ̀sùn kan ààrẹ Tinubu. Ó ní ẹni tí wọ́n lé kúrò lórí ìjọba kan tó gba ìjọba, ṣe mọ̀ pé ìjọba ológun ti gbàjọba ń bẹ̀. Ó nínú Nàìjíríà ló wà. Ẹ sì mọ gbogbo ẹjọ́ ìgbà ńlá àyà kò rí ni, torí tí n bá fi ilẹ̀ di inú àkójọpọ̀ ìròyìn, a lè mọ̀ mú ìròyìn míì mọ́ lórí ọ̀rọ̀ military base, ọ̀rọ̀ France, ọ̀rọ̀ Niger. Ẹ sì mọ̀ pé ńgbà tí ààrẹ Buhari tó wà ń bẹ̀, òun àti ààrẹ tí ológun tó wà ń bẹ̀ ní ìsìn ní Niger tó gba ìjọba lọ́wọ́ rẹ̀, tímọ́tímọ́ báyìí ni wọ́n. A sì mọ̀ ńgbà náà tí Buhari ṣe $1 billion project tó lòun ṣe reluwé, ó fẹ́ làjá sí kínní, tó ń ṣe yẹ̀yẹ́ ńgbà náà pé tí wọ́n bá bú òun, tí wọ́n bá búnú bí òun, òun ó gba Niger lọ. Ẹ rántí gómìnà méjì ló wá láti Niger nígbà tí wọ́n ń campaign fún Buhari ní 2015. Gómìnà méjì. Kẹ́ ẹ bá a mọ bí ọwọ́ ṣe wọwọ́ pẹ̀lú àwọn Haúsá àti kìnní. Àwọn náà sì dìde tán ní ààrẹ Tinubu ó lè gbé kìnní wá. Àwọn Haúsá ló dìde pé ọ̀rẹ́ àwọn làwọn Nìjẹ́, àwọn ti wọnú ara wọn. Mo sọ fún yín pé Sókótó mo ti sáàfù. Ẹ wo, wọ́n wọnú ara. Ó níbì kan tó ń pè ní Iléèlà. Iléèlà ní the last bus stop ní Sókótó tẹ́ fi wọ Nìjẹ́. Haúsá, wọ́n ń sọ Haúsá ní páàtì ibìkan bẹ́ẹ̀. Ó tó tiẹ̀ mú olórí wọn wá mọ́ Haúsá ológun. Àkórí ìròyìn la wà, ẹ mọ́ bínú, ogun díẹ̀. Tá a bá sọ di inú àkójọpọ̀ yóò pọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jáde tó ti ń sọ oríṣiríṣi. Wọ́n ń tẹnu àbùkù bá Tinubu pé ẹ ṣé France tó ti bà gbogbo orílẹ̀-èdè jẹ́, ẹ wọ́n mọ̀ ń pa Lukarawa, wọ́n mọ̀ ń pa kinní kan, wọ́n mọ̀ ń pa eléyìí, àwọn gangan ló ní terrorist, àwọn gangan náà wọ́n ṣàfẹ̀sùn kàn wọ́n. Sóun ló yẹ káàrẹ Tinubu rẹ̀ gbé wọ́n ṣá sọ̀rọ̀. Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan, ṣùgbọ́n ibi tá a fẹ́ mú ọ̀rọ̀ lọ, ibi tí ó bá pé àwa Yorùbá nìsan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ adarí sí. Ẹ mọ̀ bọ́n bú ààrẹ Tinubu nú eléyìí o. Ẹni kí ló dé? Mi ò ní àgbèsà ààrẹ Tinubu, ṣùgbọ́n ẹ mọ̀ wò wọ́n ràn o. Ọlọ́run ní ń jà àfàwà o. Ẹ mọ̀ wọn méjèèjì, àti àwọn Lukarawa àtàwọn Haúsá àtàwọn Nìjẹ́ àti ààrẹ Tinubu, ẹ mọ̀ wo gbogbo wọn ràn. Ìgbà tí ọ̀rọ̀ dùn tó ń fìyà jẹ Nàìjíríà, ó sì wá jẹ́ time náà wá jáde ńgbà tán lé France, ṣé wọ́n gba Russia? Ẹ bọ́ sì gbàgbé gas deal tó wà. Ah, oh my God, ẹ jẹ́ àsọdínú àkójọpọ̀ ròyìn ń jà lórí mi báyìí, ń ooru ó fẹ́ ọ̀rọ̀ ń gùn mi. À ń bọ̀ ń bẹ̀, a ní gbèsè yín èèyàn kankan. Mo fẹ́ kẹ́ ẹ fìyẹn sọ́wọ́ àlàáfíà yín. Àwọn kan ń gbèsè yín kìíní, ààrẹ Tinubu ò ṣe dáadáa. Kí ló kàn yín ń bẹ̀? Ibẹ̀ ilẹ̀ ní Nàìjíríà ti tán, kí ló máa bẹ̀rù fún? Ẹ yóò dogun lẹ̀, yóò da kinní kan lẹ̀, kí ló ń bà yín lẹ́rù? Ẹ bá wọn kan gan náà ṣe bá wọn halẹ̀ ogun tẹ́lẹ̀ ni. Ẹ bá rí gbogbo táwọn ọmọ Ìgbò ń sọ, ìbọn náà halẹ̀ ogun tẹ́lẹ̀ pé yẹ tí Nàìjíríà ò bá jẹ́ káwọn lọ, àwọn ó ṣe dìbà, àwọn ó di kòkó bá gbà sáàsù. Àǹfààní àti wá yanjú gbogbo ẹ̀ kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ra wọn lọ́wọ́. Gbogbo ọgbọ́n tí ààrẹ Tinubu rò páwọn gbọ́n kán rèé lò ó. Gbogbo ọgbọ́n tó rò páwọn gbọ́n kán rèé lò. Ṣùgbọ́n kí Yorùbá sá ti ráyè lọ ni wọ́n gbèsè kankan lẹ́yìn inú wọn. Bá a ṣe military base France, bá a ṣe ti Germany, ẹni àníṣe àwọn Fúlàní wọ́n fẹ́ la. À ń bọ̀ ń bẹ̀, èmi ò sọ reason tèmi o. Àní tẹnu oníkálukú ló ní reason tiẹ̀. Bẹ́yìn ṣe wọ́ ọ̀tọ̀, báwa ṣe ń wọ́ ọ̀tọ̀, àjọ fi tó jọra wọn wéra wọn. À ń bọ̀ ń bẹ̀, á tún mú ọ̀rọ̀ ìkànnú àwọn journalist tó mọ díẹ̀ ń bẹ̀, á mú náà wá. Ẹjá kò mẹ́, ẹjá lọ́nú àkórò èmi o. Bí ìròyìn mi ta mọ̀ wọ̀ lọ́n tààràtàrà wọn ní ọ̀rọ̀ sàríà. Á dé Ìbàdàn, á sì dé. Mo ti ẹ̀fẹ̀ gbé fídíò ìtẹ́lẹ̀ torí mo ti sọ pé mi ò ní mọ́ lo fídíò Mufti Ìwò mọ́ àti ọ̀gá rẹ̀ Olúwo. Mo ti ní mi ò ní mọ́ lò mọ́ torí kò ní tí ò bá ti mọ́gbọ́n wá, Nídìí ká lò ó ariwo ariwo, ṣùgbọ́n nítorí wípé ọ̀rọ̀ tó sọ ó tabalé, ó tabá oko, ó sì tún tabá gómìnà, àwọn ọmọ Ọ̀yọ́ náà ti wá ń fún lésì. Àmúwá àwa náà ṣàtótónu lórí ẹ̀. Ẹ mọ̀ pọ́rọ̀ sàríà yẹn náà fẹ́ẹ̀ dá wàhálà lẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ sàríà yìí náà ó fẹ́ẹ̀ dájà lẹ̀ láàrin wa ń bì tán kan ní kórìíra mùsùlùmí, ó ṣe kinní kan. À ń bọ̀ ń bẹ̀ báyìí o. Á mú ọ̀rọ̀ wọn wá, á kàn mú wá fún yín náà ni, àní sọ púpọ̀ lórí ẹ̀ torí àwọn èèyàn fòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ò ní yé sọ òótọ́ ọ̀rọ̀, omi òótọ́ ọ̀rọ̀ náà fi wẹ̀ wá nígbà tá a wà ń kéke. So a mọ̀ sọ ibi tó bá ti bà lára anybody náà ni. Ó dá àwọn ẹja wá pọ̀ mẹ́, ẹja wá sáré dé Ọ̀ṣun State. Àmọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n náà ti fi ọ̀gbẹ́ni Ṣẹ́gun lẹ̀ o, tán ló jí adìyẹ tán fi sẹ́wọ̀n. Wọ́n náà ti fi lẹ̀ òkè wá sóun nìkan o. Wọ́n ní 53 ní gbogbo àwọn tí gómìnà Adeleke tí wọ́n pardon. Ẹ sì mọ̀ pé tí ọdún bá ti ń parí báyìí ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà náà máa ń pardon àwọn èèyàn. Lẹ́yìn wá ń bi mí wípé 53 làwọn èèyàn tí wọ́n ti fẹ́ pa tàtàwọn èèyàn tó wà lẹ́wọ̀n tí wọ́n túlẹ̀, pé ṣé ìṣe pé wọ́n ti tú Adédoyin lẹ̀, ọ̀rọ̀ òun àti Timothy, Adédoyin tó pa Timothy, ṣé ìṣe pé wọ́n ti túlẹ̀? Mo ní à ẹ̀yẹ́ tẹ̀mí náà lè yẹ list wo, ṣùgbọ́n n ó jẹ́ yín lábọ̀ tó wà ní orúkọ tí wọ́n túlẹ̀. Ẹ mọ́ gbàgbé pé Ọ̀ṣun State náà ni wọ́n ti sentence ẹ̀ sí ikú. Àwọn àmọ́ tó ń dìlé kódà àgbẹ̀ yín débẹ̀ lónìí kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà, á tún wá sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu. Lánàá lámúròyìn kan wá fún yín táwọn èèyàn tó tán tó gbọ̀nàgbọ̀nà, wọ́n wá kú ní káwọn èèyàn jáde kán wá jẹ̀jà òmìnira, kán wá ṣèwọ́de. Wọ́n ní jáde, wọ́n mọ̀ lẹ̀dí mọ́lé ni. Àwọn Haúsá ló jáde di last one. Ìwọ́de ti August tán ṣe last, ìwọ́de end bad governance àti ebi ń pa wọ́n, àwọn Haúsá ló jáde jù, wọn Yorùbá ò jáde. Ìwọ̀nba àwọn èèyàn jáde díẹ̀ lẹ́kọ̀ọ́ àti Ìbàdàn, àwọn yòókù jókòó lé ní. Ṣùgbọ́n nígbà tó di ọ̀rọ̀ oúnjẹ báyìí, wọ́n tú jáde. Ẹ wá wò bó tún ṣe ń para wọn. Ṣé ẹ wá rí báyìí? Ṣé èèyàn tó kú ń bì? Ṣé èèyàn kan, èèyàn mélòó gan ló kú nù ìwọ́de tó kọjá? Kì í ṣe tí ẹ́ńsà sí mò ń sọ o, eléyìí tí August, èèyàn mélòó ló kú ń bẹ̀? Ẹ wá wo eléyìí tí ì ṣe ìwọ́de ebi. Mo ti sọ fáwọn èèyàn, ìwọ náà wálé ìwọ́de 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 eléyìí ní ìsìn nǹkan tó jẹ́ ebi tán tó tán sáré tí wọ́n jẹ. Ǹjẹ́ àwọn èèyàn kú báyìí? Gbogbo àwọn èèyàn tó mọ̀ kú nínú stampede, wọ́n mọ̀ tí ń gbẹ́nu lé 100 ní gbogbo àti Ìbàdàn àti Àbújá àti ní kí lorúkọ ẹ̀, àti ti concert kan tá a mú wá fún yín àti ti Anambra. A sì gbọ́ pé wọ́n ní wọ́n ti arrest àwọn tó wà lẹ́yìn ti Àbújá àti Anambra náà o. Ń tá a gbọ́ ni o, a rí confirm ẹ̀ fún yín. Lọ́rọ̀ kan, àwọn ẹgbẹ́ òṣèlú LP àti PDP wọn náà ti jáde, wọ́n tẹ́nu àbùkù láàrẹ Tinubu wípé kò tán dì rẹ̀. Àwọn ń sọ ẹ̀fẹ̀ gbà fáwọn, àwọn ń sọ wẹ́ǹfì àjọ ọmọ Nàìjíríà. À ń bọ̀ ńbẹ̀, á mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín. Kò ní í dọ̀la, òní náà ní gbogbo rẹ̀ lákòókò já lórí gbogbo rẹ̀. Ó dá o, àní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa tóní. Àròjọ musolókun rárá rárá, torí ọ̀rọ̀ pọ̀ núwe kọ́bọ̀ o. Ní pápápá àwa mọ̀ wọnú abala sáná wọlé lọ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́ owó ẹ̀yìn ìyá mi dà. Ó yẹ ṣe cheese, ẹ jẹ́ kí n wo eyín yín ta. Ní báyìí ẹ jẹ́ àmọ́ wọnú ìròyìn sáná wọlé lọ o gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́. Ó yá, ẹ lè pè ní news flash, ẹ sì lè pè ní flash news. Gbogbo ẹ̀yin yá mi tẹ́ wọ́n ṣe cheese, ó yá, ìyá wa dọ̀kásì, ó yá, ó yá, ó yá, ẹ lead wa, ẹ ṣe cheese kẹ́ ẹ ṣe mú sí picture yín tó jáde, kò ní wọlé sí àìmọ́ bẹ̀rù. Ó dà, àkọ́kọ́ nu ìròyìn sáré wọlé tá àkọ́kọ́ mọ̀ mú gbọ́ lónìí, òun náà ni ti àwọn Haúsá o, tí wọ́n ń sọ wípé àwọn ò fojú ààrẹ Tinubu hàn mọ̀bọ, àwọn ò fojú ẹ̀ hàn ìmọ̀ lórí ọ̀rọ̀ tax, pé sí àwọn ni ààrẹ Tinubu ń bá figagbága, páwọn ó ṣẹ̀ wá fi true colour àwọn hàn ní àní tó ń dun àwọn Haúsá pọ̀. Ààrẹ ẹ̀ náà ní ń jẹyọ lórí ọ̀rọ̀ àwọn nìjẹ́ yìí. Ẹ mọ́ tanra yín. Ó dáa. Bẹ́ẹ̀ náà ni gómìnà Bauchi ló náà bá jáde síta o. Ó ní lórí ọ̀rọ̀ tax reform, owó orí tí ààrẹ Tinubu ló ń fẹ́ gbà, ó ní we will show you our true colours. Bauchi gómìnà ló sọ bẹ́ẹ̀ o.
Praise be to Lord. Praise be to Lord. We join our brothers the Christians in celebrating this very important day. Christians for their support Over the years, especially for my dear party, the PDP, and my humble self. We come from the same source. We only believe differently. My wife has said it all. You are free to practice your religion. I am free to practice my own. There is no compulsion in religion. I appreciate it. That will give us a lot of encouragement. I call on you to pray for Nigeria and pray for all the leaders of Nigeria, including my humble self, because Nigeria needs prayers. We are facing difficulties. There is a lot of wahala. There is a lot of hunger. And it is something that we have to pray for God to obliterate it, to remove it. We have to say it, but certainly it's not insulting anybody. We are calling on the presidency and the federal government to change their style. Whenever a policy is not popular, they should listen to people. They should not be arrogant and thinking that whatever they come, it must be. This is not an oligarchy. This is not a military rule. They must listen to the people. And that is what makes a good leader. And we pledge to be loyal to them. But anything they are doing contrary to that, they are calling for anarchy. They are calling for intransigency. And it is unacceptable. There is a lot of wahala. We must work together across the party lines, across all the tiers of government, to provide succor and solace to the Nigerian people. It is not about pride or ego. We must be able to do things that people will be assisted. Because whatever it is, the situation was not like this before. If the situation was bad before I came, tell me, and I must change. And that's why the presidency must listen to the tax reform. It is not a good policy for northern Nigeria, because we are not going to get money to pay your salaries, to do roads. They must listen. Otherwise, they are calling for anarchy. We will continue to be loyal for the time being. If the situation persists, they will see our real color. We are going to fight for it.
Ó mo wá ní ẹni yìí kò mọ ẹni tí ń bá fà. Ẹ̀sán kò bá tójú ẹ̀ wọlé kò lè mọ bọ́ba kò so. Haúsá ò mọ̀ tìǹú àmọ́ èmi ló kàn. Ẹ jẹ́ apá àwàdà tì. Ẹ jẹ́ apá àwàdà tì bí ìbá ṣe bí ọ̀rọ̀ ṣe rí. Ṣé ààrẹ Tinubu gbọ́n àbí ògbọ́n? Ẹ̀yin ò bá ẹ bá ń dáhùn. Wọ́n mọ nǹkan kan. Ṣùgbọ́n àdúrà tiwa ló gbà wípé kọ́lọ́ ń bá wa ṣe kí ni kó kọ̀yìn wọn síra wọn. Ẹ rántí about 7 months ago a ṣe program kan lórí ẹ̀ pé ó dìgbà tọ́lọ́ ń bá kọ̀yìn ra wọn síra wọn. Ṣùgbọ́n gbò yá ẹ rí pé gbogbo orí, gbogbo ọrùn, gbogbo ara ni ààrẹ Tinubu fi ń ṣe fún Shettima. Ó mọ̀ tí ń ṣe lọ́dọ̀ tèmi o, ó mọ̀ tí ń ṣe. Ó dá o lọ́rọ̀ kan, wọ́n ní àwọn òfin true colour àwọn hàn ààrẹ Tinubu. Àmọ́ wò ó bóyá ẹ̀ta ní kọ́lọ̀ nù wọn. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti France, à ń bọ̀ ń bẹ̀, ó ń gùn mí. Ó dá àwọn ẹja kó ọmọ ẹja sáré dé Jigawa o. Wọ́n ní gómìnà tí ó sọ ìyá, wọ́n ní gómìnà tí ìyá rẹ̀ kú, ìyẹn gómìnà Jigawa, gọ́vnà Namadi, wọ́n ní ó tún ti sọ ọmọ kan nù lára àwọn ọmọ rẹ̀. Wọ́n ní ọmọ 24 years rẹ̀ kan, wọ́n ní ó tún involve nínú ìjàmbá mọ́tò. Wọ́n ló tún involve nínú ìjàmbá mọ́tò. Ẹni tí ìyá rẹ̀ ṣẹ̀ kú, ààrẹ Tinubu gan ṣẹ̀ ń di kinní sí lánàá ni. Tán bá kẹ́dùn, ọmọ rẹ̀ míì tún wá kú lẹ́yìn bá ní wọ́n bọ́ kẹ́dùn ìyá rẹ̀ líjà lẹ́nu àná yìí. Ọmọ rẹ̀ míì ló tún kú yìí. Ọmọ náà lẹ́wọ̀n fọ́tò rẹ̀. Ah, ìròyìn inú Nàìjíríà lẹ́yìn wọ́n pa àwọn kan sí é lánàá o ní Sokoto. Ó dá o, wọ́n tún ti pa àwọn míì lónìí o, wọ́n pa wọ́n sí é náà ni. Ní ìbọlẹ́lẹ́ ti ṣẹlẹ̀? Wọ́n ní ní Benue ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ti ẹ̀ mọ́ pa àwọn àgbẹ̀ Benue sírí. Wọ́n ní lọ́jọ́ kérésì gangan ní ìkànnú àwọn àti ìmọ̀wé alukarawa ni. Ní ìkànnú àwọn darandaran darandaran àwọn Fúlàní tí iléeṣẹ́ ológun ò tí proscribe, bóyá ní ìsìn tí ìjà ti wá fẹ́ ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ Nìjẹ́ àti Nàìjíríà ò yẹra wọn mọ́. Ẹ̀sìn mọ̀ pé tẹ́ ẹ tó pe Nàìjíríà jálẹ̀, ẹ kọ́kọ́ pe Nìjẹ́. Ẹ wọ́n kàn ń pè ní Nìjẹ́ ni. Niger lèmi tí ẹ mọ̀ pé nú ọkàn mi. Nàìjíríà, Niger ló ti dúró. Ríà ní okun tí Nàìjíríà fi di kínní. Wọ́n ọwọ́ wọn wọ̀wọ́. Àwọn Fúlàní pọ̀, àwọn Fúlàní Nìjẹ́ wọ́n pọ̀ ní Nàìjíríà bí wọ́n pọ̀ nú iléeṣẹ́ ológun gan bá a ṣe ń gbọ́. Lọ́rọ̀ kan, a máa retí ọjọ́ tó máa proscribe àwọn Fúlàní herdsmen gẹ́gẹ́ bí terrorist group. Ó ti ń bọ̀ ńbẹ̀. Ojú gbogbo wọn ti ń já báyìí. Ṣé bí wọ́n ti ń ṣe ranches kiri? Wọ́n náà máa ṣe méjì sí South West, ìkan lẹ́kọ̀ọ́, ìkan ní Ogun State. Ṣé wọ́n ti ń ṣe kiri? Bóyá ranches yóò wà dán dúró, bóyá wọn ò ní rí Fúlàní tí ó mọ̀ gbé AK-47 kiri mọ́, tí ó mọ̀ fi pààyàn lẹ́yìn tán bá ṣe ranches. Ìgbà náà lẹ́wàá wò láwàá wò bóyá wọ́n máa proscribe wọn. A ní ibi tí Ọlọ́run mú wa lọ. Tọ́lọ́run sọ fún mi ni wípé rèé fọkàn rẹ balẹ̀. Torí ẹ̀ láṣẹ ilẹ̀ mímọ́ rí pé nínú ròyìn àmọ́ mẹ́nubà àmọ́ mẹ́nubà. Wọ́n sá sọ wípé èèyàn 12 náà pa o, wọ́n sì tún jí àwọn ọmọ 7 lọ, wọ́n sì ṣe àwọn èèyàn léṣe yánnayànna. À ń bọ̀ ńbẹ̀, Benue ló ti ṣẹlẹ̀. Ó dá nínú ìròyìn sánáwọlé mi o, ẹ̀ka tó wá mọ́ káde rẹ̀ ńlẹ̀, akànṣáré máa mú ìròyìn ilé wá fún yín, kò ní pẹ́ rárá. Òun láti gbọ́ tí àjọ INEC sọ wípé àwọn fẹ́ bà odidi 6 million PVC, ìyẹn káàdì ìdìbò. Wọ́n ní 6 million ni wọ́n gbà láti bí ọdún 10 sẹ́yìn, àbí ọdún 10 kọ́ ní one decade. Wọ́n ní láti ọdún 10 tó ti jáde yóò ti tó bẹ́ẹ̀ náà. Wọ́n ní àwọn tí ò wá gbà rárá rárá rárá, bóyá wọ́n ti kú ní o, bóyá wọn fẹ́ gbà ní o, bóyá wọn tán sì ṣe méjì àbí mẹ́ta ni, kò yé wá. Odidi 6 million, mo wá wò pé ẹ wò bí wọ́n ṣe ń wèsì owó dànù, ẹ wá dúró bọ́n ṣe ń wèsì owó dànù. Wọ́n bá tún destroy ẹ̀ ní ìsìn, ṣé data rẹ̀, ṣe ẹ ní data rẹ̀ lọ́wọ́? Torí database ní gbogbo eléyìí náà báyìí, database lẹ fẹ́ destroy yìí, database lẹ fẹ́ destroy yìí. Ṣùgbọ́n àwọn kan ló dáa, wọ́n nítorí kọ́mọ́bà jìlò pé àwọn politician àwọn trust wọn, wọ́n lè rè mọ́ gbà ní ìsìn kọ́sà destroy ẹ̀, kọ́mọ́ rè kó fún wọn lẹ́yìn, kó mọ́ di pé ẹ kàn déédéé gbọ́ wípé 6 million kìíní kan ló dìbò fún èèyàn kan. Ẹni mọ̀ pé àwọn kìíní iná rè lò. Ṣé wọ́n lè destroy lóòótọ́? Owó náà fẹ́ destroy o. Ṣé kàn destroy ẹ̀yìn èèyàn mi? Mo ní wá bí ń question ni. A ní rí jù báyìí lọ́nà abala ti sánáwọlé ń pápá àyá ló kan àyá gbé àwọn èèyàn wa débẹ̀, àwọn olólùfẹ́ wa nínú abala comment section, abala àwọn èèyàn wa ni o. Fún ọ láàyè kan ṣe bó ṣe wù wọ́n o. Jẹ́ kan náà kan bá wa fẹnu kún ìròyìn, gbogbo wa jọ ń kọ̀wọ́ rìn ni, èèyàn kan ò tẹ̀lé nìkan, Ọlọ́run ni gbogbo wa ń tẹ̀lé. Ó yá ní pápá ẹ̀yìn èèyàn wa ń lé ẹgbóhùn sókè, abala yín la wà yìí. Ó dá mú kí káàbọ̀ sínú abala tí comment section, abala yìí olólùfẹ́ wa. Eléyìí tá àkọ́kọ́ fi jáwé àkọ́kọ́, ìwé àkọ́kọ́ wa tá àkọ́ mọ́ já náà ní @Fẹ́miWilson. Wọ́n fi €2 àbí pounds ni mò ń rí yìí, £2 ní o, kì í ṣe rí euro àti pounds mọ́ jọra wọn. Ẹ ṣé àdúpẹ́ o, wọ́n fi ra káàdì YouTube wá fún wa o. Àyà ló lélẹ̀, wọ́n bá yín fi jíṣẹ́ fún àyà. Thank you so much, appreciate yín gan-an ni. Iná ò ní tán owó yín, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, àpò sàṣàmùrà ìgbẹ́, àpò yín ò ní gbẹ o. Bẹ́ẹ̀ náà ni @Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ò fẹ́ràn àyà o láti máa lọ sí Sókótó lọ ṣe ìwádìí. Ṣé ẹ rí irú orílẹ̀-èdè tí ò sí àánú àwọn ará ìlú lọ́kàn ìjọba? Wọn ò tí ì parí first time, wọ́n tún ti ń sọ́nà di 2027 kí àwọn ex-president lè tún gbé wọn wọlé. Àwọn ọmọ Nàìjíríà ti di àtọrọjẹ àti oníbàárà. Ìdájọ́ Ọlọ́run á ké o. Yorùbá Nation tètè bọ́ sí o, ibà kéde ẹ kú iṣẹ́ o, Ọlọ́run ní í ṣe o. Bẹ́ẹ̀ náà ni @Christiana Ogundiya, wọ́n ní ó mà dára bí wọ́n ṣe dúró sí ilé bàbá Tinubu. That's the best thing to do for bàbá Tinubu. @More Adéyẹmọ, bàbá wa dáadáa tí mo ń pè ní ìyàwó ẹ má bínú. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìyá Aládùkẹ́ ni ó kọrin tí ẹ fi wọlé yẹn o, ẹ gbà á, ṣùgbọ́n ẹ dárúkọ wọn gangan. @Tèmítọ́pẹ́ Daniel, wọ́n ní Carnival Festival tèkó nìyẹn o, Ẹ̀pẹ́tẹ̀dọ̀ area, Campus Square, fàájì àwọn tí mo miss gan nìyẹn o. Ìlú Èkó rè wà bẹ́ẹ̀ rí, ẹ̀yin náà ti ń wà nostalgic. Àti yàwá Riskat Àdìgún, wọ́n ní lórí àwọn alátìkẹ́ yìí, ẹ̀wọ̀n yẹn kéré gan ni o, wọ́n ń ba ayé àwọn ọ̀dọ́ jẹ́ púpọ̀ jù wà láì 28 years ló yẹ kán fún ẹnì kọ̀ọ̀kan. Abẹ́ẹ̀rí, mo jẹ́rìí ìjọba Amẹ́ríkà, wọ́n á fi tepurúùlù wọn ẹ̀wọ̀n fún wọn ní ẹ̀wọ̀n ní gbogbo yóò kù sí, inshallah, àmín. Ó dàárọ̀ kásùnrẹ́ o, love love love, salam. Ẹ ṣé ìyá wa, you are very much on point.
Bẹ́ẹ̀ náà ni at Mercy Babatọ́pẹ́, wọ́n ní Bùsọ́lá Sẹ́wẹ́lẹ́ Jésù ní ó kọ orin wákà àkọwọlé yìí tí ò ní o, ọ̀gbẹ́ni Bobby abẹ́ẹ̀rí Bùkọ́lá Sẹ́ńwẹ́lẹ́. Àwọn náà kọ́, àwọn náà máa ń kọ Sẹ́ńwẹ́lẹ́, ṣùgbọ́n ẹni Sẹ́ńwẹ́lẹ́ gan-an ni ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́. Ẹgbàá ẹgbàá, kò sẹ́ni tí mò ń sì ń wí. Ìyá mi Sọlá Òdùmọ̀ṣù, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby àti àyà o, a kú ọdún o, happy Boxing Day in Europe, UK and Naija o. Àwa ò kì í ṣe Boxing Day ní Amẹ́ríkà o, ẹ̀ ìdẹ́sẹ̀ ó dáa. At Digital Multimedia, wọ́n ní Mr Bobby, ta ló wà níbẹ̀ nígbà tí wọ́n ń dá Sátánì that wrote the story? Human imagination. Ó dáa o, èmi náà dán lóhùn, mo ní creation is born out of imagination. You can't do anything without first imagining it. So imagination is a powerful energy of physics. Bẹ́ẹ̀ náà ni ta ló wà mẹ́ǹgbà tán déèyàn asáríra wa báyìí, àbí bí ò bá sí Sàtánì náà láti jọ yìí, ṣé ó sá wà wọ́n sá dáhùn náà ni? Kò ní ìdí pé èèyàn kan wà ń bẹ́ẹ̀, àbí àwọn bàbá torí ẹ̀ náà ní history ṣe wà. Imagination náà sì rèé, kò ṣeé mú kúrò. Kéèyàn tó ṣẹ̀dá nǹkan láyé yóò kọ́kọ́ gbèrò. Èrò ṣe kókó ní ọpọlọ ní ti ń wà. Bẹ́ẹ̀ náà ni àti Yétúndé Àrẹ̀mú, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o. Aago 10 òwúrọ̀ ni ètò yẹn ó yẹ kó bẹ̀rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ní aago 6 sí aago 7. Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe wá jẹ́ wípé àwọn organizer ni wọ́n ṣe déédéé? Ariwo táwa náà ń pa nìyẹn o, ó ṣe wá ń kàyéfì o, kọ́mọ́ fi ìyà jẹ aláìṣẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni àti Rasheed Adékọ́lá, wọ́n ní ìyá Aládùkẹ́ Ìlọrin ni wọ́n kọ orin yẹn òkè. Ọlọ́run ó forí jì màmá wa Akíntóyè, màmá Yorùbá Nation, àtúbọ̀tán ayé la wà o. Ìṣẹ̀lẹ̀ Ìbàdàn, Àbújá, Anambra, then today Sokoto, kí Ọlọ́run ó ṣe àánú wa o, àmín. Ọ̀gbẹ́ni Bobby, tonic tòní ó tún dùn gan ni o, thank you. Wọ́n tẹ love, ṣé pé tonic ń dùn? Ẹ ṣeun, yóò dáa fún yóò sì bá yín lára mu. Bẹ́ẹ̀ náà ni at Báyọ̀ Akíngbàlà, wọ́n ní ẹkú ètò ọ̀gbẹ́ni, gbé wọn débẹ̀, your news delivery is second to none. Ẹ ṣe, yóò dáa fún yín o. Wọ́n làwọn làgbé first. Yóò máa ju yín ṣe o, àmín o. Ìyá wa Fòyekẹ́ Fóyèkẹ́ ló kọrin tá a fi wọlé lónìí o. Happy New Year in advance, Yorùbá Nation no going back. Wọ́n wá tẹ love ṣáájú tí mo kà yìí. Ah, èmi ò mọ ìyá wa Fóyèkẹ́ yẹn o, ṣùgbọ́n Bàtílẹ̀ Àlàkẹ́ àná kọ́, ẹ̀yin náà gbà, kò sẹ́ni tí mo ń sí question bí. At Akíndélé Ọlátẹ́jú, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà akọ́nilédè, èdè mélòó mo gbọ́, orúkọ tí Ọlọ́run fún Sátánì ní ìràwọ̀ òwúrọ̀ o. My regards to àyà o. Merry Christmas and Happy New Year in advance. Great Oscote, great o, greatest of the greatest Oscote, yóò dáa fún yín. At Josephine Fadirepo, wọ́n ní iṣẹ́ àti òsìrè o, Nàìjíríà, òòrè kò ní í dibi mọ́ wa lọ́wọ́ o. Naomi and Oríyọmí, Oríwọmí lẹ́kọ̀ọ́ o. God will speak for you, amen. At Fọláṣadé Táíwò, wọ́n ní ìyá wa Aládùkẹ́ Kẹ́ńkẹ́lẹ́wù ló kọ́ o. May God continue to bless that mama with God's wisdom in Jesus' mighty name, amen. At Prince Gabriel, wọ́n ní Mr. Bobby, I would like to give you a visa to Afghanistan. Kí mò ń rèé? I can never ever live in Arab countries. I have lived in the Western world for 38 years. I can only live in a country where human rights operate effectively. Wishing you a very prosperous new year. Ha, ọ̀rọ̀ lẹ sọ o. Gbogbo ń tà tí ẹ̀ ń gbọ́ nílẹ̀ àwọn Arab yìí, kò sọmọ Nàìjíríà kan tí tó ròyìn wọn dáadáa. Àwọn tó ń gbé ńbẹ̀ gan, wọ́n ní wọ́n máa ń fi ìyà ìwé jẹ àwọn ni náwọn tàràbù wọn ìgbà kan fọmọ wọn. Bẹ́ẹ̀ náà ni at Baliki Sọfọlá, àwọn ní ẹ̀rìn náà kọ́ bú sí. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwàdà yín pọ̀ o, ibà múlùdùn, ẹ̀kú iṣẹ́ ọpọlọ, ọpọlọ yín kò ní ìjọba o, àmín. Ó dàárọ̀, àtúntì jí mi báyìí. Àbẹ́ẹ̀rí, ẹ ṣeun ìyá wa, àdúrà yín ti gbà lórí mi o. Ìyá wa Sọlá Òdùmọ́sùn ní wọ́n ní Officer Olúmúyìwá needs to do more undercover to know what the ọlọ́pàá are doing. Bí wọ́n ṣe ń gba owó statement ni wọ́n ń gba owó filling àti tracking. Ó máa ṣe o, ọlọ́pàá àti corruption is inseparable. Wọ́n ní wọ́n lè yà àwọn ọ̀rẹ́ àtọ̀rẹ́ nìyẹn. At Mercy Brown, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mò ń gbádùn ètò yín from Scotland. I share same view with you regarding religion. God created all.
I'm a Christian but also believe and love my orishas. It's the Yoruba heritage and I'm proudly a Yoruba woman. He that kills in the name of God is not of God. By their fruit you shall know them. Lots of love to you. By the way, are you single? Ẹ̀gbọ́n wọn ní ṣé mo single? Àwọn ìyàwó mi mọ̀ pọ̀ lórí bíi àwọn èmi ọkọ arúgbó ẹ̀gbóríkì ẹ̀gbóyè tí mo jẹ ni ọkọ ọ̀pákà ọkọ òpeke. Ìyàwó pọ̀ ńlẹ̀ ńlẹ̀ o. Ṣe é ṣe nọ́mbà àbẹ́ fẹ́ fún mi? Bóyá ẹ léèyàn kan tẹ́ ẹ fẹ́ fún mi, ṣé ẹ tẹ́ ẹ fẹ́ fún mi ó ṣe nọ́mbà 110. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Ọláwùmí Ọ̀sìn Rólùkẹ́, wọ́n ní Sẹ́ńwẹ́lẹ́ Jésù. Victoria Ọlọ́ba, wọ́n ní kóòtù wo ló tún Naomi àti Ọ̀ọ̀ni ká o? Ó yẹ kí Ọ̀ọ̀ni dìde lórí ọ̀rọ̀ yìí o. Ṣé wọ́n ṣe court marriage ni? À ń retí kọ́ọ̀ni dìde torí ìyá Naomi náà ti ń ké gbàjarè káàkiri. Mo ti ẹ̀ wo interview wọn pẹ̀lú Daddy Freeze, wọn náà lè lọ sí ọ̀dọ̀ àwọn tí àwọn ọmọ wọn kú kàn rè mọ́ bẹ̀ wọ́n wò. Ló máa ga o, ìyá lára ọmọ, ọmọ wo ìyá rẹ, ìyàwó ọmọ rẹ. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Jésù náà lórí igi àgbélébùú. Bẹ́ẹ̀ náà ni àti mo dúró dolúwa ẹ̀ ní kòfo. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọn ò tí ì bẹ̀rẹ̀ prógráàmù rárá, òru ni wọ́n ti tò sí ojú títì. Ní nǹkan bí aago 3 sí 4 òru ni o, kì í ṣe ọjọ́ prógráàmù rárá o. Ó yẹ kí wọ́n mú àwọn òbí àwọn ọmọ yẹn kí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe kú. Òtítọ́ korò. Òótọ́ lẹ sọ o, àwa náà sọ lánàá. Bẹ́ẹ̀ náà ni again Victoria Ọlọ́ba, wọ́n ní governor who started to destroy Aketi's work in Ọba Adesida Road the very day his death was announced, wonder shall never end o. Ṣé ẹ ti ń gbọ́ o? Wọ́n lẹ́ni tó fẹ́ ṣe remembrance fún Akérédolú, former governor l'Ondo, wọ́n lọ́jọ́ tó ti tí Akérédolú ti kú ló ti ń ba iṣẹ́ rẹ̀ jẹ́. Àti Monísọ́lá làwà, àwọn ní ilé bàbá Tinubu ni, but àwọn máa ń tò níbẹ̀, they used to go there every year, ṣùgbọ́n tọ̀tẹ̀ ìpọ̀, èrò tọ̀tẹ̀ ìpọ̀ mọ́ mi. Àti àwa Stella Òdèlé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo kí yín fún iṣẹ́ àti ìbẹ̀rẹ̀ ọdún dé òpin. Ọlọ́run ní ló mọ̀ sí, èmi mò ń ṣe fàájì ni. Olúwa á fi iṣẹ́ yìn yín o, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa. Yorùbá nation no going back. Ó dàárọ̀ o. Happy new year in advance. What a love. Wọ́n fi ẹ̀rín sí i, ayọ̀ yín ò ní dìbànújẹ́. At Ọlọ́run là ń bẹ̀ o, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, akú àṣekù ọdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ lọ́dún ọdún láyọ̀, àmín o. Ìyá Aládùkẹ́ ní Kwara ni wọ́n kọ orin tí a fi síde ètò. Ìyàwó Akérèdọ́lù tún fẹ́ ó fẹ́ wà relevant nínú ètò ìjọba Ayédàtiwa ní o. Don't mind àjàre, Yorùbá nation no going back. Ìyá mi ní Ọlọ́run là ń bẹ̀ tí wọ́n kọ sí, ìyá mi náà kọ sí. Wọ́n ní ó fẹ́ wà relevant nìkan mọ̀ dá lóhùn. Ṣùgbọ́n relevant or no relevant, ó mọ̀ ní opó tí Akérèdọ́lù fi lẹ̀ tó wá yẹ kí ìjọba fẹ́ ṣe remembrance ẹ̀ kán mọ̀ bùn gbọ́. Ah, ó dà bẹ́ẹ̀ ṣe rí inú. Ní báyìí at ìdẹ̀ra àrà òde gbogbo wa o. Wọ́n ní Ọlọ́run yóò fún bàbá wa Akíntóyè ní ẹ̀mí gígùn, àmín o. A ó gba Yorùbá country ní ojú ẹ̀mí bàbá wa, àmín. Ó ti dé tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìbílẹ̀ ìgbẹ́ wọn ní bàbá ti dàgbà kínní kan ẹ̀rẹ̀ mọ́ nígbàgbẹ́ mọ́ èyí fojú ara wo gbogbo nǹkan mọ́. Ẹ má máa fojú ara nìkan wo nǹkan, ẹ má fojú ẹ̀mí wò. Bàbá yẹn máa gba Yorùbá nation, ẹ gbàgbọ́ wa rọ̀ mọ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni at Jeremiah Ọbaníṣọlá, wọ́n ní ìyá Aládùkẹ́ ló kọrin yẹn o. Our mom Akíntóyè, wọ́n ní kan sùnre. Why our first men like to operate immature. At Fausat Garba, wọ́n ní ẹ̀kọ́ atótónu ọ̀gbẹ́ni Bobby ibà kéde Yorùbá nation, ọpọlọ yín kò ní dọ́bà lágbára Ọlọ́run, àmín o. Ìyá Aládùkẹ́ ló kọ orin tí a fi wọlé o. Òtítọ́ wà nínú ọ̀rọ̀ tí Fẹ́mi Branch sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí ló fa ìnísùúrù púpọ̀ àwọn òbí ọmọ tó fẹ́ẹ́ fi dandan mú ọmọ rẹ̀ wọlé. A rọ ìjọba kí wọ́n síjú àánú wo àwọn tí wọ́n fi sí àtìmọ́lé nítorí oore ni wọ́n fẹ́ẹ́ ṣe ará ìlú o. From Chicago, yọ̀ọ̀dà fún yín at Fausa Garba, torí mo ti fẹ́ ní ìyá wa, ó sì jẹ́ bàbá ni wọ́n bẹ́ yẹn. N ò fẹ́ mọ́ fi orúkọ kórúkọ mọ̀mọ́ confuse mi.
Bẹ́ẹ̀ náà ni Adédayọ̀ Sàlàkọ́, wọ́n ní Lucifer ní orúkọ rẹ̀ kó tó di Sàtánì o. Ẹgbàá bí Bíbélì ṣe sọnù. Ìyá wa Rizkat Adigun, wọ́n ní cheese cheese, beautiful pictures, salam salam. Ṣé ẹ ti rí báwọn? Inú èròǹgbà lèèyàn ti kọ́kọ́ mọ́ fine kó tó fine lójú ayé. Ìtumọ̀ rẹ̀ náà ni pé ìwọ tí èrò rẹ ò bá ti dáa, èèyàn ò lè look kò lè dáa. Èròǹgbà, inú èròǹgbà ni àníyàn, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń pè é, wọ́n á ní dàníyàn rere. Ìyá wa dàníyàn beautiful picture, ẹ fine gan ìyá mi, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni @ytimi, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ibà sanáwọlé, ẹ kú ètò, akú ọdún kérésìmesì o, àṣẹ ìsàmọ́dún lágbára Ọlọ́run, àsàmọ́dún sẹ́mi o. Àánú pásítọ̀ yẹn ṣe mí o. Báwo ni ẹdìyẹ ṣe di 30K náírà nílùú Nàìjíríà? Ìlú lè koko, Ọlọ́run wa sọ̀lù dẹ̀rọ̀ o. Bá a mọ̀ sí rí inú o. Ẹ̀bẹ́yìn náà rí i nínú lérèfé tí ọ̀gbẹ́ni Ṣàzù Portable tó náà ń complain, ó dira ogun. At the Twinsburg, wọ́n ní ibà gbé wa lébẹ̀, Ọlọ́run bá wa fi Naomi àti Oríyọmí pamọ́ ní o. Àbẹ́ẹ̀rí táwọn èèyàn ń sọ náà nù o. Wọ́n ní kí ewu kó fi ré dá wọn kọjá, Ọlọ́run jọ̀ọ́ kó bá wa pa wọ́n mọ́. At Mariam Onífádé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Merry Christmas, èmi ẹ̀mí gbogbo wa ṣe ọ̀pọ̀ ọdún láyé. Bàbá Aládùkẹ́ ní orin àkọwọlé tòní, ẹ ṣe. Kò sí ní jẹ́ bàbá Aládùkẹ́, ṣùgbọ́n nítorí pé èmi ni mo kọ version yẹn, wọ́n wá sọ wọ́n fi pè mí wípé bàbá Aládùkẹ́ ló kọ. Ẹ ṣe, yọ̀ọ̀dà fún yín. At Stella Fadípẹ̀, wọ́n ní ìràwọ̀ òwúrọ̀ ní orúkọ tí Sátánì ń jẹ́. Merry Christmas to everyone on this platform. Stella from Toronto, ẹ̀yin náà gbà á. Ìràwọ̀ òwúrọ̀ wà lára orúkọ rẹ̀. At Adéyínká Amúre, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, more bless you and aya, love, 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 love. God bless you too. At Jemilat Gbàdàmọ́sí, ìyá wa tó gbàgán rèé, wọ́n ní Bàtílẹ̀ Àlàkẹ́ ló kọ orin yẹn o, wọ́n sọ orúkọ wọn délẹ̀délẹ̀ ní ẹgbàá mọ́ mi, ẹgbàá pátápátá ni. At Nix Elegance, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọkọ̀ arúgbó, akú ọdún o, òkú iṣẹ́ o, yóò máa jú ọ ṣe láṣẹ ìdùà, àmì o, Ọlọ́run ní í ṣe o. Olúwàbùkọ́lá Akínadé Sẹ́ńwẹ́lẹ́ ló kọ orin yìí o, Ádámọ̀ Jésù. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, irọ́ pọ́nbélé ni ọlọ́pàá Múyìwá ń pa o. Ọ̀gbẹ́ni Múyìwá mọ iṣẹ́ tí àwọn ọlọ́pàá máa ń ṣe nígbà tí mẹ̀kúnnù bá wà lábẹ́ àánú. Ó lè kọ́ ilé mi ní read more. Ó dáa, ẹ wọ́n bínú, kò ka gbogbo ẹ̀ tán ni, kò kájú ẹ̀. Ẹ ṣé ìyá wa Nix Elegance, yóò dáa fún yín. Ìyá wa Dorcas Jalo, wọ́n ní ògidì ìròyìn, kò sí àdàlù, no mixture. Abẹ́ẹ̀rí nǹkan, ìyá wa, yóò dáa fún yín. Ajá àbálẹ̀ ìròyìn wa. Ìyá wa Dorcas náà tẹ̀ wájú, wọn ní ọ̀gbẹ́ni Bobby àkíkà, ẹ sì pa ń lẹ́rìn, ẹ̀yin náà ti rẹ́rìn. At Michael Junior, wọ́n ní Tóyìn láti Sùúrù Lérè, wọ́n ti sọ orúkọ wọn báwọn. Wọ́n ní ọ̀rọ̀ ní Fẹ́mi sọ o, àwọn ìyá yẹn, àwọn ìyá ọmọ yẹn ló jẹ̀bi o. Kò yẹ kí ọlọ́pàá dá sí. Ẹlòmíì kó ọmọ 19 lọ, ẹlòmíì kó ọmọ 10 lọ torí ₦5,000. Àwọn ló pa àwọn ọmọ wọn, kò sí ọ̀rọ̀ ìyá tí ìyá wa kọ sínú. Ẹlòmíì sì kó gbogbo ọmọ lọ náà ní lóòótọ́, kán lè fi rèké owó wọlé kó pọ̀. Bọ́mọ kọ̀ọ̀kan bá gba 5,000, ọmọ 10 ti gba 50,000 nù, odidi family kan tẹ́lòmíì ò sì rí tí ò rí gbà ń bẹ̀. Ọlọ́run ṣàánú wa. At Fọlákíá with Heart Angels, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọmọ ẹlẹ́yẹ yẹn, kí wọ́n bi ìyá àti bàbá rẹ̀ bóyá wọ́n ní orò ìdílé, torí àwọn ìdílé mìíràn wà tó jẹ́ wípé ejò ni ó máa ń sùn ti ọmọ títí 7 days. Àbẹ́ẹ̀rí tẹ́yẹ fò tó sì jókòó ti ọmọ ní ibi èjìká rẹ̀. At Olórí tó kẹ́ Sàlámì, wọ́n ní ẹ̀kú alẹ́, ẹ̀kú iṣẹ́ takuntakun sáà. Wọ́n tẹ love sí a. Ọlọ́run ní ṣiṣẹ́ wa ń bí o, ọ̀lẹ làwa o, ayọ̀lẹ sọ́lọ́run lọ́rùn ni. Bẹ́ẹ̀ náà ni at Josephine Fadirepo, wọ́n ní it happens, they will collect money for bail, trap and to write statement. Àwọn ọlọ́pàá ní láti ṣe iṣẹ́ ìwádìí fúnra wọn, tó bá sì jẹ́ pé wọ́n ń bora wọn náà ni tán mọ̀ ó kù wọn kọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni at Victoria, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you're so funny. Òdèrè kókò ní eléyìí, kì í ṣe dóòvù. Abẹ́ẹ̀rí ṣé mo sì ni. Ìyá mi Abiyakin ṣe mọ́yìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ṣe dáadáa ní dáadáa ní mọ́ mi o.
Wọ́n ní àmì wò, ìyẹn trial, nígbà téèyàn bá la ìdánwò kọjá ní gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí olórí àná yóò bọ́ nínú rẹ̀ tí ó bá ní lọ́ọ̀yà tí ó gbóná fẹlifẹli pẹ̀lú àwọn tí ó ti kú. Kórè kó jẹ́rè bá bàbá Fálànà. Ẹ̀kọ́ ni eléyìí jẹ́ fún gbogbo àwa ènìyàn tó kù ní orílẹ̀-èdè káàárọ̀ òjíire o. Ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ ṣé ìyá mi, yóò dáa fún yín o. Mo ní wáyé tì, mo ti mí ìsìn yín o. Bẹ́ẹ̀ ni Solomon Ṣébánjọ, ṣé mo gbà Solomon Ṣébánjọ, ẹ bá ń lò bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀bẹ ní Bobby, ohùn ẹ dáa fún olórin o, àwa tó ń tẹ̀lé ẹ àá dáwọ́ irinṣẹ́ o. Ẹ mọ̀ èmi mọ̀kànlẹ̀ ń tẹ̀lé Ọlọ́run, gbogbo àmọ̀ tẹ̀lé èèyàn kan mọ̀ tẹ̀lé èèyàn kan bì. Ọlọ́run ní ń darí wa o, yóò dáa fún yín o. Owó ẹ fẹ́ ra irinṣẹ́ fún mi, ọ̀dà ó ti gbọ́. Àtọ́ládé ìdè pópó ọláwọ́nà ọ̀gbẹ́ni Bobby, àkú ọdún, àkú ìyèdùn, Ọlọ́run yóò wà pẹ̀lú wa, àmín o. Kí Ọlọ́run bá wa dá bàbá wa Professor Banji Akíntóyè sí, kí Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn, àṣẹ Èdùmàrè. Àti àwa Stella o, wọ́n ní ó ga ò, ìjọba èmi ló kàn, ayé yín rè lóde, àfìgbà tí ẹ sọ àwọn ọmọ Yorùbá di àṣírí ààbò bá ń bí àlà. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ṣé yíwò sí ń bẹ̀, Haúsá gan-an wọ́n ń lálà sí, kọ́lọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ni Hamidu Musa, wọn ní ẹkú iṣẹ́ Olúwa, bí àwọn ọlọ́pàá Nàìjíríà ṣe máa ń ṣe nìyẹn, àwọn ni wọ́n pa bọ̀bọ́ yẹn nítorí owó tí wọ́n bá lọ́wọ́ rẹ̀, wọ́n lù pa ní n táwọn ẹbí rẹ̀ náà ń sọ nìyẹn o. Ọ̀gá ọlọ́pàá ti wá lọ ọbẹ̀ ní ìsìn, mọ́ tiẹ̀ wá fún wọn lówó sí owó ra ẹ̀mí padà. Nàìjíríà will not happen to us o. Bẹ́ẹ̀ náà ni àti àwa Hannah Adébóyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n, ìyá wa ìyá Ládùkẹ́ ni wọ́n kọrin àkọwọlé wa àná o. Ẹ ṣe ẹgbà pátápátá, wọ́n tẹ love sí àwò, love yín kéré lónìí o, àmọ́ wọ́n sọ yín ni. Bẹ́ẹ̀ náà ni at Bọ́sẹ̀dé Rachel Ọmọlé, wọ́n ní Sharia law ni ó dára fún àwọn oníṣẹ́ ibi ní orílẹ̀-èdè yìí. Àwọn fọwọ́ sí Sharia law, wọ́n ló dára fún àwọn oníṣẹ́ ibi, ṣùgbọ́n ẹ fún Alex ampu iye oníṣẹ́ ibi tí Sharia law ti mú nílẹ̀ Haúsá. Wọ́n sàn practice ẹ̀ nílẹ̀ Haúsá. Ẹ bá wa ṣe assignment, ẹ̀yin mo fún yín l'assignment àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọwọ́ sí náà, ẹ fún wa ní àwa tí a tá a lóye lórí ẹ̀, bóyá torí pa àlóye lórí ẹ̀ ní, ẹ fún wa ní tí ó ti ṣe rí sample. Ẹ comment táwọn fi káàdì gbogbo rẹ̀ nílẹ̀ rẹ̀. Ìyá wa Mọ́dúpẹ́ Adénúgà, wọ́n send owó YouTube, owó káàdì YouTube, wọ́n send ẹ̀ sí a. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọwọ́ bá pò tẹ́ ẹ fi ra káàdì YouTube ránṣẹ́ sí a. Sọ̀wédowó ni a sọdowó oníye tí yóò bá dé Nàìjíríà, a tún rí nǹkan fi ṣàánú ẹ. Bó ti ẹ̀ jẹ́ wípé mo ti ti nọ́mbà mi báyìí, ẹ ń bá pè mí láti Nàìjíríà, ẹ má bínú o, kì í ṣe tí àfojúdi o, mo ti pa nọ́mbà mi. Kò easy. Gbogbo àdúrà ẹnu tí mo lé wípé a ṣe nǹkan báyìí, Yorùbá Nation, in fact iye tí mo bọ́jẹ̀tì gan mo ti ná jù bẹ́ẹ̀ lọ, n ò sì tí ì ṣe nǹkan kan. Kò wá sí bàtà dáṣọ tá a rí ìdí fi ró, tá a rí ara fi wọ̀ ẹ kọ́lọ̀ ń jọ kó wá mọ́ sọ àlàáfíà wa di fíafíà, àlàáfíà lójú nínú gbogbo nǹkan o. Ó yá, ẹ̀yà lọ́dọ̀ ọ̀gá mi fún ìròyìn tàṣálẹ́ yìí, ẹ máa bá ń ká lọ. Ó dá ẹ káàbọ̀ padà, ẹ̀yin tí wá o, ṣe dáadáa ní sáàyà gbé yín débẹ̀. Ó dáa ní pápápá àròjọ musolókun, ẹ jẹ́ wọn máa gbé yín wọnú àkójọpọ̀ ròyìn lónìí. Gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ ẹ, mo fẹ́ gbé yín dé àwọn bus stop tá a ti dárúkọ nínú àkórí ìròyìn. Ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan olómi tútù àbí nǹkan olómi ọsàn tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà, bó sì ṣe tajútajú díẹ̀ náà ni, bó sì ṣe kọ́fì náà ni, bó ṣe tíì náà ni, Lipton tíì ẹ olówó ń fa doro, ẹ wá sí i, kẹ́ ẹ gé lẹ́mọ̀n díẹ̀ sí i, kẹ́ ẹ fi nǹkan tí ó mu dùn díẹ̀ tí ò fi ní tẹ́lẹ́nu, ẹ sì lè buyọ̀ sí i. Mo ṣe ni o. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan panu sí, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà, kémi wá mọ́ gbé yín wọnú àkójọpọ̀ ròyìn lónìí. Báyẹn báyọ̀ bọ́ bá dilẹ̀ bá pín kó kálé kó kakó. Ó dá ní kọ̀ọ̀kan èjèèjì àwà mọ́ gbé yín wọ inú àkójọpọ̀ ròyìn lọ. Alákọ̀ọ́kọ́ tá a kọ́ mẹ́nubà, ẹ jẹ́ á lọ sí Ọ̀ṣun. Àkọ́kọ́ kí ọ̀gbẹ́ni Ṣẹ́gun Olówó Òkèrè akíkú oríire àti kejì rẹ̀ ni wọ́n jọ pardon báyìí o. Ní gómìnà Adeleke, yóò dáa fún yín gómìnà Adeleke o, yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò yẹ yín, kò ní yẹ lẹ́ o fẹ́lẹ́ ìtẹ́ ṣe yìí o, nítorí wípé ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ dúró ti òdodo àti òtítọ́. Wọ́n ti tó àwọn àti Múrákinyọ̀ lẹ́kì wá sàwọn nìkan 53 ní gbogbo àwọn tí wọ́n túlẹ̀.
Ṣùgbọ́n lẹ́yìn Ṣẹ́gun Olówó Òkèrè àti Múrákíyọ̀, another 51 láwọn èèyàn wá ń bi mí wípé ẹ bá wa worúkọ Adédoyin bẹ́ẹ̀ o tí wọ́n dájọ́ ọkú fún o, pé àwọn òfẹ́ kan túlẹ̀ mú ni àtọ́bá pádọ̀ ẹ̀wọ̀n pádọ̀ ẹ̀ náà nù. Wọ́n ní rọ́, wọ́n ní gómìnà ti promise àwọn tẹ́lẹ̀ last year wípé àwọn ò ní tú Adédoyin lẹ̀ o, wípé yóò jìyà, yóò jẹ̀yà iṣẹ́ ọwọ́ rẹ̀. Mú ni ó dà, ẹ wà mọ́ ka àwọn orúkọ fún yín báyìí o. Ṣùgbọ́n kí n tó kọ orúkọ fún yín, ilé ẹjọ́ Ọ̀ṣun State tó dá ẹjọ́ yẹn náà ti wá sọ̀rọ̀ sókè wípé kàn set record straight, wípé wọ́n tẹnu àbùkù lọ àwọn, wípé èèyàn gbẹ́dìyẹ ẹ̀dájọ́ ọkú fún, wípé sẹ́yìn mọ́ tó ṣe lọ́yìn wá mi wọ́n pé kí ló ṣe ẹ. Wọ́n ní lóòótọ́ ẹ ó jọ àìmọye olè ló jà, kì í ṣẹ́díẹ̀ nìkan, kí ló ṣe gangan tó fi wàrántì ikú? Àtàmọ́ àtàmọ̀nà sáà ń wá kiri. Lọ́ọ̀kan, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti dáríjì Olówó Òkèrè Ṣẹ́gun o, kò sí wọn róògùn ẹ̀ ṣe, pardon ni, tó gba ìdájọ́ ikú lẹ́yìn tó tán ló digunjalè nípínlẹ̀ náà o, tó sì jẹ́ adìyẹ lọ́dún 14 tó sì lóhun òjì. Agbẹnusọ gómìnà lórí ìròyìn Ọláwálé Rashidi ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan o. Ó ní Adeleke ní òun gbé ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí agbára tí òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi fún òun lọ́dún 1999 wípé òun lè dáríjì àwọn èèyàn. Àwọn ẹlẹ́wọ̀n tí Adeleke dáríjì ẹ̀sùn wọn rèé o, pàápàá jùlọ àwọn tó ní ẹ̀sùn kéékèèké. Ẹ má bá ń fọkàn sí register yìí o, bẹ́ẹ̀ bá gbórúkọ Adédoyin bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, Ọlábòmíjì Nurudeen, Mustapha Isa odi méjì, Ọlálékan Abdullahi, Ayọ̀mídé Ọlọ́jẹ̀dẹ́ odi mẹ́rin, Akeem Raphael márùn, Adéyẹmí Abíọ́dún, Ọládipúpọ̀ Ṣẹ́gun, Omisakin Sunday, Adémọ́lá Àdìo, Túndé Ọlọ́pàdé létí Wọlé Ọlá, Rufus Òjó ti kú, Ọmọlóye Ọlájídé Ọláyẹmí. Wọ́n ní àwọn ẹlẹ́wọ̀n tí Adeleke ní kí wọ́n tú sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn ní Olúbọ̀ Sunday, Isa Umar Biodun, Fawaz Karim, Omirin Tèmítáyọ̀, Olú Ọlárẹ̀wájú Ayọ̀mídé, Dáre Sunday, Ọládàpọ̀ Túndé, Ganiyu Saidi. Wọ́n ní ẹmọ́rẹ̀ dẹ́sẹ̀ ń gbòòrò mọ́ o. Adéwùmí Sodiq, Adébáyọ̀ Adéoyè Kẹ́hìndé, Lasis Kazeem, Dáúdà Òjó, ó dà pé mò ń já pọ̀ ju, Ismaila Raji, Oseni Michael, méjì méjì ló kọ wọn o, surname àti orúkọ gangan, Ajayi Kórèdé, Abiona Nurudeen, Òsì Samuel, Shehu náà wà nù wọn, Yusuf Ọlátúnjí, sẹ́yìn ṣe bàbá Yusuf tí ń kọrin irọ́, bàbá ti kú tipẹ́, Òjò Àánú, Mustapha Kẹ́hìndé, Lasis Habib, Alexandra Lọ́lá. Ẹjọ́ ẹjẹ́ aka gbogbo orúkọ ìtàn ká lè make sure pé kò sóko Adédoyin mẹ́. Alex, dáríjì mi, Alexandra Lọ́lá, Òjó Táíwò, Azeez Mujib, Akínyẹmí David, Adéọ̀sán Adékúnlé, Ọlá Ọbàjù Samuel, Ọlá Ọbàjù Samuel, Àdúrà Adéfẹ́mi, Paul Bassey. Ṣe ṣe Paul Bassey ti ń kọrin? Irọ́ o, kò gbọ́dọ̀ jẹ́ bàbá yẹn. Bẹ́ẹ̀ náà ni Kúnlé David. Wọ́n wá ní àwọn ẹlẹ́wọ̀n tí yóò gba ìtúsílẹ̀ nítorí wọ́n ti yí padà lélẹ́yìí o. Sunday Morákinyọ̀, ìkejì Ṣẹ́gun, ẹlẹ́ẹ̀kejì Ṣẹ́gun Olówó Òkèrè, Túndé Ọlá Ọlápàdé, bẹ́ẹ̀ náà ni Démọ́lá Ọ̀dẹ́yẹmí ní category ìran mẹ́rin ni. Wọ́n ní àwọn ẹlẹ́wọ̀n tí yóò gba ìtúsílẹ̀ nítorí àìlera wọn, Olúwafẹ́mi Fágbèmí, Bẹ́wàjì Sunday, wọn ọ̀fẹ́ kan kú sínú ẹ̀wọ̀n, Amẹ́yìn George, Ayọ̀mídé Arúlógún, Táíwò Olúwatóbi, Stephen Abubakar, Abdullasisi, kò jù bá náà lọ. Ṣé ẹ gbé orúkọ Adédoyin mẹ́? Kò sí ń bẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wá sádúpẹ́, Ṣẹ́gun ti jáde o, ẹ mọ́ fojú olè wò ó. Bẹ́ẹ̀ náà ni àtẹ̀jáde míì tún jáde tí akọ̀wé iléeṣẹ́ ètò ìdájọ́ ní Ọ̀ṣun State, Omiṣadé, tí wọ́n fi léde. Ó ní ìdájọ́ ọ̀hún wáyé gẹ́gẹ́ bí àlàkalẹ̀ òfin tó rọ̀ mọ́ ìdígunjalè pẹ̀lú ohun ìjà olóró. Lọ́rọ̀ kan o, àwọn kóòtù náà àti iléeṣẹ́ ìdájọ́ ní Ọ̀ṣun State, pàápàá jùlọ ẹni tó jákọ̀wé wọn, Omiṣadé, òun náà ti wá ní ẹ má jẹ́ káwọn èèyàn tútù kútù mọ́ o. Ó ní gbogbo eléyìí tán parọ́ máwọn wípé nítorí ipò jáde ẹ̀ lọ́n ṣe dájọ́ ọkú fún wọn. Ní akọ̀wé náà ṣàlàyé pé ẹni ọdún 19, 18.
Ní Ṣẹ́gun lásìkò tí ìdájọ́ rẹ̀ wáyé. Ṣẹ̀wọ̀n pé 2020 kìíní kan ló sì bẹ̀rẹ̀, wọ́n sùn di ìgbà tí ó pè tí nígbà tí ẹni tí wọ́n jọ dáràn jẹ́ ọmọ ọdún 18, èyí tó lòdì sí ìròyìn tí àwọn èèyàn gbé kiri. Kí ni Ṣẹ́gun ṣe? Ó wá sọ tẹnu àbùkù lu ìròyìn tá à ń gbé o. Wọ́n ní àwọn tó ń gbé ìròyìn irọ́ yìí ti ṣàfihàn ibi tí wọ́n lè ronú mọ́. Ẹni tó bá kàwé kò nílò agbẹjọ́rò kó tó mọ̀ pé kò ṣeé ṣe kí wọ́n dájọ́ ikú fún èèyàn látàrí pé ó jí adìyẹ, kódà bó tilẹ̀ jẹ́ bílíọ̀nù 1 náírà gan, láì ṣe pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ di ìhámọ́ra lásìkò tó jalè náà. Wọ́n ní tó fi sọ rèé o tán fi lè dájọ́ ikú fún èèyàn o. Wọ́n ní òfin sọ pé ìjìyà ẹni tó bá jẹ̀bi ẹ̀sùn ìdigunjalè ní ìdájọ́ ikú níwọ̀n ìgbà tí ẹ̀rí bá lè fi hàn pé adigunjalè náà di ìhámọ́ra ogun lásìkò tó ń jalè náà. Ṣé wọ́n á di ìhámọ́ra ogun láti rèé jáde yẹ? Àìmọye àwọn tí ń di àbájọ, àwọn tí ò di àmọ́ra ogun tó fi ń jalè, tó fi báyìí jalè, ẹ lè dájọ́ ọkú fún wọn. Eléyìí ní agbára o. Èmi rò pé ẹni tó bá ní ó pààyàn náà máa dájọ́ ọkú fún un. Fi Nàìjíríà ìmọ̀ ní agbára o. Ó dá o, olè náà ò dá o, torí olè ló bọmọ jẹ́. Ẹjá kò mẹ́jàre lọ́rọ̀ kan sádùpẹ́, kò sàtótónu kankan mọ́ lẹ́yìn ìgbà tí gómìnà tó ti dárí jìn ọmọ náà. Ó dáa, ní báyìí ẹjá wá sáré tètè ká wá lọ sí Nìjẹ́. Eléyìí gangan ibi tí ìròyìn tòní sodo sí rèé o. Àní pẹ́, ẹ mọ́ wọ̀rí, ẹ mọ́ bẹ̀rù. Lórí ọ̀rọ̀ ti Nìjẹ́ yìí, àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi, wọ́n ti ń sọ ibi tó kángun sí wọn. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ìlú gángan ni, ó kọjú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́, àbí ká kọ́kọ́ fi fídíò yẹn léde, ẹjọ́ ẹ kọ́kọ́ bá ń sá sí fídíò yẹn síná tí ọ̀gá ológun tó gbàjọba ní Nìjẹ́. Ẹ bá ń sá fídíò yẹn síbi tó ti fẹ̀sùn kan Nàìjíríà àti ààrẹ Tinubu, wọ́n ti rèé gbowó ní France, wọ́n sì fẹ́ ba ìjọba òun jẹ́, wípé kí làwọn ṣe fún wọn. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́. Haúsá náà sọ, ṣùgbọ́n wọ́n ní tó sọ náà á wà á fọ́ sí wẹ́wẹ́ bá a bá padà dé pápápá àròjọ mùsùlùkùn.
Su ba Tinubu a ba su wuri. Borno mun tura mutane sun je, ba Najeriya suna da iko ba, su tura iko a je a yi bincike. Dajin Baga wannan iyaka wannan waje wata 4 na yi, babu da ban sani ba. Mutane sun yi bincike, sun tabbatar da Faransa suna cikin wani wuri da wani tsibiri da aka ce ma Kurna. Yan Niger akwai waɗanda sun kai 2008, 2008, mun yi zama tare can wurin, sun sani. Akwai wani da aka ce ma Kurna, akwai wani wuri da aka ce ma Kangarwa, akwai wani wuri da aka ce ma Dogon Cuku, akwai wata tsibiri da su Turawan da sun ka bata suna Canada sun ka ce mata. Sun kai ɗauka ƴan jihohi wannan na kewaye da in Baga ka san Mungunu, in ka tashi da Mungunu daga Maiduguri hanya ce zuwa ka je Mungunu, daga Mungunu sai ka je har can Baga wannan. To Baga nan duk kewaye, in ka wuce sai ka je iyaka Chad. Duk wajen nan sun ɗauki 'yan ƙasa su 'yan Faransa, kuma sane da shugabannin Najeriya sun sa su cikin wannan hali. Gungu babban kamfani sun kai wannan wuri sai sun ka bashi suna Canada. Suna nan ciki. Don duk sun sani, babu wanda bai sani. Ghana ban sani ba, amma tabbata bisa kai ga tsarin da sun kai daga tsibirin mission de défense za a kai shi détachement de liaison interarmée, kuma waɗancan ƙasashen duk da na gaya ma tabbata ne. Amma ban cewa bandan Najeriya da Benin, sauran ƙasashe sun sani ba su sani, Allahumma alam. Amma shi dai Allah ba azalumin sarki ba ne. Najeriya da Benin sun sani, waɗancan sun sani ba su sani, Allahumma alam. Amma kaji bayanin da zan iya bada bisa kai ga wannan sabon tsarin da sun ka hito da shi, wanda shi Macron.
Ó dá, ẹ káàbọ̀ padà. Gbogbo ohun tí ọ̀gá yẹn ń sọ mẹ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn náà ni wípé wọ́n ló fẹ̀sùn kan ààrẹ Tinubu wípé gbogbo bí wọ́n ṣe ń lọ sí France tán lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í, ó ní tó bá dé, ó ní owó ló bá dé. Ó náà ti lọ gbowó ní France láti gbé military base wá sí Mẹ̀dúgùrí. Ah, mo bá ní àyà mi wá gbowó wá gbọmọ, torí àyà mi lágara pé ṣé ààrẹ Tinubu lọ France láti gbé military base wá sí inú orílẹ̀-èdè wọn lọ́hùn ni, ìyẹn ní Nìjẹ́. Ṣé bí di àárọ̀ ìtílẹ̀ mọ́ yìí Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Maiduguri inú Nàìjíríà ló wà. Kí wàá ní gbọ̀ngbọ̀n tìtì tí ẹni tó gbàjọba ń bẹ̀? Kí ni gbọ̀ngbọ̀n tìtì tí ń ṣe? Kí ni gbọ̀ngbọ̀n tìtì? Ṣùgbọ́n à ń bọ̀ àti ìdè. Ẹ mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ fi ẹ̀sùn kan ààrẹ Tinubu ńgbà kan ńgbà tán kọ́kọ́ dórí oyè, tí ọ̀rọ̀ pé wọ́n gbàjọba ńgbà náà, wọ́n ṣe gbàjọba ni táàrẹ Tinubu náà lọ sí National Assembly lọ́dọ̀ àwọn senator pé ẹ fún mi láṣẹ buwọ́lù, mo fẹ́ gbéná kojú wọn ń bẹ̀, mo fẹ́ jà. Ẹ mọ̀ pé Niger wà nú ECOWAS ńgbà náà. Gẹ́gẹ́ bí olórí ECOWAS, ọ̀nà tí ààrẹ Tinubu fẹ́ gbà lọ Niger ènìyàn kì í ṣe Nàìjíríà gangan náà fẹ́ lọ represent, ṣùgbọ́n wọ́n kìlọ̀ fún wọn. Àwọn Haúsá yìí náà ló sì kọ́kọ́ pariwo sókè, wọ́n pariwo ta wípé mọ́ lọ o, neighbor wa ni wọ́n o, mọ́ bá wọn jà o, tó bá tiẹ̀ dá sí ọ̀rọ̀ ọjà wọn, ṣé bí country ni wọ́n, country ẹ̀yọ kan wọ́n ní sovereignty, wọ́n ní òmìnira, wọ́n lè dá ṣe ìpinnu. Kí wàá ń tiẹ̀ ń bẹ̀? Wọ́n ní àwọn fẹ́ ológun. Bẹ́ẹ̀ náà wọ́n sọ àwọn fídíò kan tán ọmọ wọn náà jáde tán náà fọwọ́ sí i. Kò pẹ́ kò pẹ́ náà lé France dànù. Mo kàn fẹ́ sáré gbé yín débẹ̀ ni. Kò pẹ́ kò pẹ́ náà náà invite Russia. Nàìjíríà ò sọ nǹkan kan gbà náà o. Ìwọ́de ebi ń pa náà, ebi ń pa wọ́n, ebi ń pa mọ́nàmọ́ná kú. Ìwọ́de bad governance náà wáyé. Ibẹ̀ náà ti mú àwọn ọmọ kan tán ní wọ́n ń gbé flag Russia kiri. Russia àti military base wọ́n ti wà ní Niger, mọ́ gbàgbé. Lẹ́yìn ìgbà náà, àwọn kan tán mú wọ́n ní Niger náà ti kó wọn wá, wọ́n náà mọ̀ Niger ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn yàtọ̀ sí àwọn tán kó ń Kánò, wọ́n ní ọ̀pọ̀ tán ṣẹ̀ túlẹ̀ láìpẹ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán kó flag dání, wọ́n ní Niger náà ti wá. Ẹ mọ̀ dé o. Flag ta náà kó dání? Flag Russia. Ta ni wọ́n gbà ńgbà tán lé France jáde? Ta náà gbà síbẹ̀ gẹ́gẹ́ bí military base? Russia. Lọ́rọ̀ kan tí ààrẹ Tinubu wá ń dá ṣe tiẹ̀, gbogbo àná la mọ̀ wípé iṣẹ́ ìdédé iṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn èèyàn wo kíní deeply. Gbogbo ẹ̀yin tẹ́ ti àwọn gbogbo àwọn èèyàn tó ti sọ̀rọ̀ sí lóríṣiríṣi àwọn mídíà, gbogbo wọn ló ti sọ̀rọ̀ sí, ṣùgbọ́n ọ̀nà tèmi fẹ́ gbà wò rè. Ṣé ẹ rí Russia, báwọn èèyàn ò ṣe trust USA tán, trust àwọn West, àwọn Europe, wípé gbogbo ibi tán bá ti dé wọn máa dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ náà ni Russia. Ẹ mọ̀jà tán ra, kò sí ìkan ògbé kan, kò séyìí tó gbádùn nínú gbogbo wọn. Ẹni iṣẹ́ àwò ìjà wá ìjà òsì, always guiding ní ààrẹ Tinubu. Lèmi rí pé ààrẹ Tinubu fẹ́ fi ṣe wo gbogbo tí mo fẹ́ sọ lẹ́nìí, perspective tèmi ni o, n ò sọ pé bẹ́ẹ̀ gan ni ó ṣe rí o, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá nation, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àmọ́ wò wọ́n ràn. Ọlọ́run ló bá wa ṣe. Àní àbí nǹkan ogun àṣà kó nǹkan ogun jọta láàfin dàlúrú. Kò sí nǹkan, kò sí èèyàn kankan tó lóun fẹ́ tó fẹ́ dàlúrú àmọ̀jájá, ṣùgbọ́n lọ́lọ́run Ọlọ́run ló sì fẹ́ mú Fáráò àti Òkun Pupa pàdé báyìí. N tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ o, torí àwọn Haúsá yìí wọ́n gbà páwọn làwọn ní páwà. Àwọn Nìjẹ́, àwọn Fúlàní Nìjẹ́, Fúlàní tó wá láti Mali, láti Nìjẹ́ tí wá wọlé. In fact, wọ́n bàbá wa kan sọ lórí program lọ́jọ́ kan, wọ́n láwọn bá ìkan pàdé Benue, wọ́n lọ́mọ Mali ni. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń gbọ́ bó ṣe ń sọ English, ẹ̀ ti mọ̀ wípé eléyìí kì í sọ ọmọ Nàìjíríà. Wọ́n ní bẹ́ẹ̀ náà ṣe pọ̀ nínú iléeṣẹ́ ológun. Ara ti ń gun Nìjẹ́ rèé, ara ti ń gùn wọ́n rèé. Àti wípé wọ́n ní wọ́n fẹ̀sùn kan ààrẹ àti Nàìjíríà wípé ẹni tán gbàjọba lọ́wọ́ ẹ̀ tó lógun fi wọlé síbẹ̀ báyìí, wọ́n ní Nàìjíríà ló gbà mọ́ra àtàwọn èèyàn rẹ̀. Wọ́n ní wọ́n wá ń plot torí ìyẹn àti France ọwọ́ wọn wọ̀wọ́ whatever. Àwa ò sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n káwa kí nǹkan tí ó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀ ní tí ó bá níyànjú kọ́kọ́ máa dàrú ni. Ẹnu wa kọ́lẹ̀ ti gbọ́ pé ìyá àti ṣàkú. Gbogbo tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin lẹ́yìn sọ pé France wọ́n máa àwọn náà ń ṣe terrorist, àwọn kan náà ń ṣe o. Wọ́n fẹ̀sùn kàn wọ́n, ni wọ́n wá ń díẹ̀, àwọn náà sponsor ẹ̀. Ṣùgbọ́n bí France ò wà nù Nàìjíríà mọ́ ní military base ní Nàìjíríà.
Ìyẹn ò ní kí àwọn oní terrorist kọ́wọ́ wọn mọ̀mọ́ dùn àwọn kìnìún. Àwọn Haúsá gan gbàbọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ terrorist. Wọ́n gbà àbọ̀dẹ̀, wọ́n fi ń ṣe business. Ẹ̀rù ń bà wọ́n. Àwọn náà kọ́kọ́ jáde tán ké gbàjarì. Amú Fúlàní kan wá fún yín tó ń tutọ́ sókè tó ń fojú gbà. Àwọn ò fẹ́ military base kinní kan, àwọn ó jagun ni, àwọn ó ṣe kinní kan ni. Ṣé wọ́n máa halẹ̀ máa rẹ bẹ́ẹ̀? Ní ìsìn wọ́n ti wá rí pé ó ti kọjá bẹ́ẹ̀. Olórí ìjọba kìíní wa ń jáde síta ní ìsìn, òun náà ń sọ pé wọ́n gbé mi. Kí ló kàn ẹ́ tán bá gbé military base wá sí Nàìjíríà? What's your own concern? Ńgbà tẹ́yìn lé military base àwọn France kúrò, tẹ́ ẹ tún sáré nísàn. In fact, wọ́n tó lé France gan, wọ́n lọ pé Russia wá ní. Russia ló bá wọn lé, Russia náà wá jókòó bẹ́ẹ̀. Èèyàn wá ní kí ló kó ìjà ti wà ńlẹ̀ ní tèmi fẹ́ mú jáde ńbẹ̀ nù. Bí France ò wá gan, ìjà wà ńlẹ̀. Ta ni ó wà? Ṣé irú Niger yẹn gbọ́dọ̀ máa fọwọ́ lálẹ̀ fún Nàìjíríà? Bí ìbá ṣe ń tó dé tó ní kan wá wò Niger mélòó ni án? Ṣùgbọ́n ńgbà táwọn náà tí wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Ńgbà táwọn náà ti lẹ́ni lẹ́yìn tán ní adúrú Russia lẹ́yìn, wọ́n fọwọ́ lálẹ̀. In fact, wọ́n ti fẹ́ máa ṣe lójú tèmi, wọ́n ti ń ṣe bí Russia ṣe ń ṣe sí Ukraine. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Kí ló fàjà Ukraine? Ọ̀rọ̀ pinnu ni. Orílẹ̀-èdè rí lóòótọ́, wọ́n jọ wà pọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti yà. Bí kí Yorùbá lọ kúrò ní Nàìjíríà tán ní ìsìn, kí Yorùbá nation ti kúrò, a sì ti kúrò lágbára Ọlọ́run, kí àwọn tá a jọ wà nú ẹ̀ tẹ́lẹ̀, irú àwọn Haúsá náà kàn náà ti dá ní Arẹwà country kan, Ìgbò náà ti níbi àfúrà wọn, kí Arẹwà wá mọ́ gbógun ti Yorùbá nation pípé ẹ lè join ẹgbẹ́ kan. Ẹ gbọ́, ẹni tí ò bá mọ kúlẹ̀kúlẹ̀ ní tó ṣẹlẹ̀ ní Ukraine, ní tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n kàn ń fi story pa story, ìbò story ni o. Kò sì ṣe é bò, kò sí ń tó kò kan Russia pé òun ni kó lọ di ẹ̀mú dáadáa. Ẹ tó bá join àwọn West, àwọn Europe, tó bá join kinní kan, NATO, yóò fẹ́ gbàbọ̀dẹ̀ fún ọ. Ṣé ìlú orílẹ̀-èdè tó ní sovereignty, kí Arẹwà, for example ní o, kí Arẹwà wá mọ́ fọwọ́ lálẹ̀ fún Yorùbá nation ńgbà náà, ńgbà tá a bá ti yà tó ní kálukú ti lọ, pé ẹ tó bẹ́ẹ̀ kẹrè bá Ghana ṣe, ẹ tó bẹ́ẹ̀ kẹrè bá ECOWAS ṣe. Bó ṣe rí nìyẹn. Ààrẹ Tinubu ló dẹ̀ kọ́kọ́ fẹ́ gbérù ìgbésẹ̀ yẹn tẹ́lẹ̀. Ó kàn dàbí kí ààrẹ Tinubu wá mọ́ bá nìjẹ́ ìjà wípé kí ló dé tẹ́ lọ mú France, kí ló dé tẹ́ lọ mú Russia mọ́ra? Ẹ mọ́ sì gbàgbé, ìjà wà láàrin Russia àti Nàìjíríà o. Wọn ò pé lógun o, ṣùgbọ́n èèrà ò fẹ́ pòpòrò dènú. Russia ní ń ta gáàsì fún gbogbo Yúróòpù. Ní ìsìn àtún ń gbọ́ròyìn pé wọ́n ti fẹ́ cut gáàsì yẹn, pàápàá jùlọ eléyìí tó gba Ukraine tí Russia ń bombard, eléyìí tó gbabẹ̀, eléyìí tó gba Ukraine tí Russia ń bá jagun, wọ́n ti fẹ́ gé. Ó ń sì ní ó supply Europe jù. Tó bá sì ti gé, kì í ṣe Nàìjíríà nìkan ni ó supply Europe báyìí. Àwọn Europe ti lọ káàkiri, billions of QB tàbí ibo náà ṣe wọ́n wọn gáàsì. Ó ní odidi Russia is the largest supplier. Odidi Russia ń supply gbogbo Europe. Ṣùgbọ́n ní ìsìn, èyí tí Nàìjíríà fẹ́ supply, bóyá ló tiẹ̀ lè tó ìlú méjì àbí orílẹ̀-èdè méjì àbí orílẹ̀-èdè mẹ́ta, bóyá gan ló lè tó orílẹ̀-èdè mẹ́ta àbí mẹ́rin circulate. Ṣùgbọ́n kì í sọ̀dọ̀ Nàìjíríà nìkan náà wà. Niger náà sì wà nù deal yẹn tẹ́lẹ̀. Ní ìsìn tógun wá ń ṣẹlẹ̀ tí Europe fẹ́ kọ́ ti kìíní wọn kúrò lọ́dọ̀ Russia, Nàìjíríà wà lára àwọn tó fẹ́ mọ́ supply, major supply fún Europe. Sẹ́nu Russia ó dùn? Kó lè dùn. Lẹ́yìn ìgbà náà tí kìíní yẹn ò wá work mọ́ pẹ̀lú Niger, Nàìjíríà wá gba Angola, gba Morocco, gba kinní lọ. Wọ́n fẹ́ gba na pipe yẹn gbàbẹ̀, wọ́n fẹ́ nà gba ọ̀dọ̀ Niger mọ́.
Gbogbo àwọn nǹkan tó ń dá wàhálà rè, táwọn wàhálà lẹ́rè tí ó wà underground táwọn èèyàn mẹ́nubà tán kàn pariwo kìíní kò tí ẹ jẹ́ kọ́mọ Yorùbá kankan bọ́n dá sí ọ̀rọ̀ ẹ mọ́ gbé military base wá, kí ló kàn wá? Ẹ fi hàn lẹ̀. Bí gbogbo àlà ń sọ pé Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán, ẹ kìíní kan kò ṣe kò ṣe. Ara nǹkan tàwọn ará wọn kan tí ń pè fógun, kí wàá ní tí ń bẹ̀ tẹ́ kí lẹ fẹ́ gan? Kí gan lẹ fẹ́? Ṣé kìíní fẹ́ wá gba Yorùbá nìsan àbó fẹ́ wá bá ọ̀dọ́ náà tí náà ń gbé wọn lọ ibi tí ọmọ náà láàrán sí ná nítorí fẹ́ fi ṣe nìyẹn. Mo mọ̀ pé politics wà ń bẹ̀ o, mùlá wà ń bẹ̀ o. Èmi ò sọ pé wọn àjọ mi ò ní ààrẹ náà ò ní lọ́wọ́ o, gbogbo wọn náà jọ di ẹrú o. Ṣùgbọ́n n tí òye tèmi ń sọ fún mi ni wípé àákò ti tó. Nígbà tí ọmọ Ísírẹ́lì fẹ́ kó lóko ẹrú lọ́jọ́ sí, Ọlọ́run mú Fáráò, ó mú pàdé Òkun Pupa ní ìkóríta tí Ọlọ́run ti tú ọmọ Ísírẹ́lì lẹ̀. Ibi tọ́lọ́run sì mú wọn gbà yẹn kò yé wọn. Ẹ mọ́ nìṣó ń bí Ọlọ́run Mósè sójú rẹ̀ fọ́ ni, inú òkun pupa ló ń kó wa lọ. Àbò ẹjẹ́ gbàǹgbọ́, ó ti pẹ́ tẹ́ẹ̀ ti gbàǹgbọ́, ẹ jẹ́ kó rí yín pé wọ́n bú Mósè. Àbáyọ̀ ọba ti kó wa lẹ̀ ní ọba ti kó wa lẹ̀ ní Egypt, kàn kúkú parun sí oko ẹrú. Ibi tó tún wá ká wọn lọ yìí from frying pan to fire ní inú omi ọmọ irú ọ̀rọ̀ àrọ̀ gidigba tó wà nínú bí òkú pupa. Ibi tí ò yé wọn lọ́lọ́run fi ìtúsílẹ̀ wọn sí. Ẹ̀yin wá fẹ́ kó yé yín, kò yé yín náà, kò lè yé èèyàn pé inú gbogbo eléyìí tá à ń sọ yìí, France lẹ́túrè gbé wá, ẹbọn náná wà lẹ́yìn sponsorship Boko Haram, ṣebọn náná ṣe kinní kan. Ìrìn àjò ọmọ Israẹli lọ́lọ́run mú ìrìn yìí, bẹ́ẹ̀ bá farabalẹ̀ kí Ọlọ́run mú wa làájá, kò ní í di ọdún ìrìnàjò 40 ọjọ́ ò ní í di 40 ọdún máa lọ́wọ́. Ẹ jẹ́ á fún Ọlọ́run láàyè kó ṣiṣẹ́ rẹ̀ o. Ń tèmi rínú o, ó fẹ́ mú òkun pa àti Fáráò, ó fẹ́ mú wọn pàdé ni. Ìkòríta tó sì ti pàdé, ibẹ̀ ní ìtúsílẹ̀ tí a wà. Bí ó ṣe yí àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ náà dé pé inú òkun pupa, inú òkun pupa, Ọlọ́run sì lànà níbi tí ò sí ọ̀nà. Ẹ máa wòran, onígbàgbọ́ nìkan ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tó nígbàgbọ́, mùsùlùmí tó ní, kìrìsìtẹ́nì tó ní, oníṣẹ̀ṣe tó ní, tó sì gbàgbọ́ nú òmìnira, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ o. Kì í sàn tó jẹ́ wípé ìwé ìwé nìkan náà máa ń tẹ̀lé permutation politics náà fi ń wò ó. Èmi ò bá yín fojú politics wò, n ò ní òsì politics ń bẹ̀, n ò ní France dá. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kọjú, ó fẹ́ mú ọ̀tá méjì kọjú ìjà síra wọn. Abẹ́ẹ̀rí nígbà tẹ́ bá ní ẹ France ní í ṣe sponsorship ẹ, àwọn náà wà ní púpọ̀. Nígbà tí Ọlọ́run ti wá tún fẹ́ mú France láti kọjú ìjà sí iṣẹ́ ọwọ́ France. Abẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ọwọ́ France ní France rèé, àwọn fẹ́ gbẹ̀san, ẹ̀rù ń bà Nìjẹ́. Kí ló ń bà lẹ́rù? Ṣé bá ti ní ẹ bá ti ní France lẹ́yìn, Russia lẹ́yìn, só yẹ kẹ́rù wọn bà Nìjẹ́? Ibi tẹ́ ti mọ̀ wípé Nìjẹ́ gan fẹ́ mọ̀ ṣe bí Russia, kí ló kàn wọ́n pẹ̀lú ti Nàìjíríà? Nàìjíríà ìbá gbé Germany wá, kí ló kàn yín bẹ́ẹ̀? Àtìgbà tí ẹ̀sìn tí kúrò lẹ́kọ́ wá sí tẹ́ ẹ ti tólógún ti gbàjọba, lájọṣepọ̀ ẹ̀yin àti Nàìjíríà ò ti dán mọ́ránmọ́. Àwọn Haúsá yìí sì pa àwọn Fúlàní ibẹ̀ náà gbàgbà bọ̀dẹ̀, wọ́n bá lé Boko Haram ní ìsìn Nìjẹ́ ní sá lọ. Ibẹ̀ náà ni Buhari náà ló ń ṣe $1 billion project tó ló. Kí ni ó ṣe ṣereluwé lọ Nìjẹ́? Kí ni àǹfààní tí Nàìjíríà fẹ́ jẹ lára Nìjẹ́ tí ìbá ṣe pé Nìjẹ́ ní jẹ àǹfààní lára Nàìjíríà? $1 billion project olóòfẹ́ ṣe reluwé débẹ̀. Ẹ wá nínú Nìjẹ́ ó dùn bí kólógún gbàjọba ní òmò rí lójú wọn. Ibi tí ààrẹ Tinubu ti ẹjẹ́ mi rí kó ti bínú tán ní tàn tán ti ẹ̀wà ní wọ́n na flag, ẹ̀ na flag Russia nínú kọ́ńtírì òun ó dáa. Ẹ̀ òun náà lẹ́ni ní mọ̀sán, òun náà lẹ́ni ní mọ̀sán. Ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bí gbogbo bó ṣe ń play ara wọn yìí, Ọlọ́run ló fẹ́ tú ìran wálẹ̀. Ọlọ́run ti ṣe tán.
Èèyàn kan ò sì lè dọ́lọ̀ dúró. Ń tẹ̀mí rínú o lórí ọ̀rọ̀ kìíní kò mi ò wá mọ̀ tí Russia náà fi gbé kan tó fi dáa ju US dẹ́ ń pariwo. In fact, ìjọ́dọ̀ tèmi, US dáa ju Russia lọ. Mọ́ ìlú Òǹdù. Ebi ń dàmbú US sí ni pé wọ́n lọ lóòlù, wọ́n rè gbèjà, wọ́n rè dákin nílẹ̀. Èyí tí Russia ń ṣe nǹkan tí ò jẹ́ kí Ukraine, tí ò jẹ́ kán lè take a decision, kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Imagine ká ti gba òmìnira tán, kí country táwọn Haúsá wà kán wá fẹ́ wá mọ́ fọwọ́ lálẹ̀ fún wa pé ẹ ìbájọ wà pọ̀ tẹ́lẹ̀ ni, kò yẹ kẹ́ ẹ lọ darapọ̀ mọ́. Kí ló kàn wá? Àti kò nú yín. Ukraine yìí ṣe Russia, ó ti kó nú Russia. Wá lọ́mọ ìyá rẹ ni, kò gbọ́dọ̀ bá Europe ṣe. Àwọn èèyàn kan sì ń gbè sí Russia lẹ́yìn. Ẹ mọ̀jà mọ́ ti politics bọ̀ nǹkan. Ẹ̀yin Yorùbá mi, sóye yín. Ó dáa, àwọn tún júwe rẹ̀ fúnra wa bí update bá ṣe ń cast. Ẹ ó ti rè gbowó, kí ló kàn ń bẹ̀? Ó fẹ́ gbé military base wa, ebi nù ìlú rẹ̀ ló fẹ́ gbé wa. Dòní bá ṣe ń sọ̀rọ̀ yìí, Tinubu èmi ló kàn sí láàrẹ ní Nàìjíríà. Kò sí dáa, ó sì dáa, òun sì ló jókòó bẹ́ẹ̀. Ó sì ní ẹ̀tọ́ láti gbé anybody, àti pé kó tó débẹ̀ ní ti ń lọ France. Bí ó bá lọ, bí ó bá bọ̀, ó lọ hospital, ó lọ gbogbo ẹ̀. Kì í ṣe France ní ń lọ ni. Nígbà tó sì ti wo sàákún pé dáadáa ò lè jà, ó láàbò tó gbójú lórí ọ̀rọ̀ Boko Haram ni wọ́n fi ń pawó, business náà fi ń ṣe. Ara bí intelligence ẹ̀ tún rí intelligence tí ó hàn sáwa ó hàn. Ṣé bí láìpẹ́ yìí ni Musa, ọ̀gá ológun nínú iléeṣẹ́ ológun, sẹ́ẹ̀ lọ nìjẹ́, tínú wọn dùn pé àwọn jọ fẹ́ lé Lákúráwá, àwọn jọ fẹ́ fọwọ́ dọ́gba, tó wá jẹ́ lẹ́yìn náà ni olórí wọn jáde. Sọ̀rọ̀ tán gbàjọba ológun, àwọn òun ò ṣe ìstọ́ kìíní bẹ̀. Sólógun a máa ṣèjọba kó dáa, òun ò ṣe ìstọ́ alágbádá bẹ́ẹ̀, ẹni tó trust kò tó lè ṣe, òun náà jókòó bẹ́ẹ̀. Wàá fẹ́ mọ́ fọwọ́ lálẹ̀. Ara ń tọ́sí fẹ́ ṣe tẹ́lẹ̀ nìyẹn pé àwọn ti ní Russia lẹ́yìn, wọ́n fẹ́ dì pẹ̀lú Nàìjíríà tẹ́lẹ̀ ni. Àwọn èèyàn wọn láìkì kọ́ńtírì Nàìjíríà yẹn. Ará àtàgùn ò gbà tiẹ̀, wọ́n bá ní ọ̀rẹ́ mú Nàìjíríà pa, wọ́n ní mú dẹ́ǹkùlé tán fi pa. Ẹ jẹ́ ká fi ojú inú ká fi wo kinní yìí o, ká fojú ẹ̀mí wò ó. Èmi fọwọ́ sí Mẹ̀dúgùrí náà gbé lọ, wọ́n ti ẹ̀ náà ti gbé dé. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà náà ti jáde, wọ́n ní kò rí bẹ́ẹ̀, kò ṣe kinní kan. Ẹjá gbọ́ lẹ́nu ìwọ̀nba èèyàn díẹ̀ láàrin ìṣẹ́jú mélòó kan. Tá a bá padà dé, a mọ̀ lọ tààràtààrà sínú ìròyìn tí ọmọ kan ẹ̀ka tó wá mọ̀ dágbére torí a ti sọ púpọ̀ lọ́rọ̀ lónìí lórí ọ̀rọ̀ ti kinní. Ó yá, ẹ bá ń tẹ́sí ilé agbára. Bá a bá dé, sáré dé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ríà ká gbọ́n tí Mufti sọ. Ó yá, ẹ tẹ́sí ilé agbára pápápá.
It's very unfortunate what we're hearing. Some 2 or 3 months ago, you had the Chief of Defense Staff, General Chris Musa, visiting Niger, where they all spoke in Hausa and they said, oh, this is a new dawn and they're going to start their relationship afresh. And we thought, okay, a lot of analysts said it's going to help reduce the insecurity in the region. And now we've seen this blame game happening. This is the first time, I think, in the history of Nigeria that you're going to see our neighbors pointedly accusing us of this sort of thing. I said it when Tinubu visited France some 3 weeks ago that you're going to see such accusations because Niger, Burkina Faso, and Mali, and Senegal to some extent now too, they are breaking ties or reducing connections with France, and then you are going there to hug him, and Macron is rolling out the red carpet.
Yes,
but it's a developing story, so one cannot really tell for sure what is going on now. But you see such accusations usually among countries that when talks have broken down or when there's friction between the leadership of two countries. You're having that in Congo DR and Rwanda as well, where Kagame is being accused of funding the rebels in Congo DR. So such accusations are not new even in African politics. But it's just that you look at Nigeria and Niger, they've had this very close relationship for decades, and now you've seen that the relationship has broken down.
Ó dá ẹ káàbọ̀ padà, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ó dá ẹja wa máa lọ sí Ọ̀yọ́ State báyìí o. Àná la mú fọ́nrán kan wá fún yín níbi tí Ṣèyí Mákindé, gómìnà wọn bẹ̀, tó ti ń sọ̀rọ̀ wípé kì í ṣe sàríà lọ́nà fi búra fóun ní Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́, wípé báyìí kàṣà báyìí káwòdì àwọn náà wá padà lọ tún èrò wọn pa. Ìyẹn àwọn tó wà ń di sàríà yẹn, wọ́n wá rèé pè ní àbítárì panel nǹkankan láìsí òkúta panel.
Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ sáà tí ìlójútùú wọn tí ìmọ̀jọ́, ṣùgbọ́n wọ́n promise páwọn ò mọ̀jọ́. Ibẹ̀ láti wá rí fọ́nrán ìkànnù wọn tí ń tutọ́ sókè, tí ń fojú gbà tó pera rẹ̀ mufti. Àwọn mùsùlùmí sì ti láwọn òfin joyè. Ẹjẹ́ agbọ́rọ̀ tó sọ toró tiẹ̀ sọ́nbì kan lòun ti kọ́ ọmọ ogun jọ, òun ti ṣe kinní kan mọ́ bá tètè mú. A tún wá ń rọ gómìnà Adeleke, ẹ mójútó kinní yìí kí sòbíà tó dégbò. Olùkànbẹ̀là ké sí o, à ń ké sí yín báyìí o. Ó yẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹja gbọ́ lẹ́nu òpó.
A ní problem politically. Muslim political, Yorùbá Muslim political institution, zero. Yorùbá Muslim political stand, zero. Àbí ṣé mo sì wí ni? No institution, no stand, no program. Yes or no? Ṣùgbọ́n a fẹ́ dá padà kọ́ wa. Tí kí sẹ́yìn bá ń gbé Òbí, káà náà sì máa gbé Raufu Ahmed Ramani Bilali, wọ́n lè fẹ́ sí president tẹnu wọ́n sì kò káwá kábò ẹni ọba wọlé kí wọ́n gbé síbẹ̀. Ẹsẹ̀ tí ń káàárọ̀ sí tíá Nàìjíríà dùn, òfin tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀fi gbé Nàìjíríà kalẹ̀ ó dùn gan. Ṣe tí ẹ sì tèmi ní ṣẹ̀rí ààrẹ wà ń bẹ bí ìṣẹ̀ṣe bó ṣe wà nú ẹ̀ bẹ́ẹ̀ náà ní Christianity náà ṣe kíni, Christianity lọ mú tiẹ̀ wà ní oṣù kíni. Lápò ní irúkọ́ èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Ṣẹ̀ríà council, ẹ wá náà gbọ́dọ̀ gbọ́ wọn bí yàrá yàrá. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yìí ti burú, ẹ máa lọ síbi ògùn láká ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ ń sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa á nẹ̀ yín, orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo sẹ̀ríà lọ lórí, a fẹ́ lo sẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìbò dáadáa wípé kódà tí Yorùbá bá ya ẹ̀rí àtẹ irú àbẹ́rẹ́ fún. Wọ́n náà ṣe ti ẹbí wọ́n náà ní customary court, òfin tí Ògúnláka yìí bá gbé kalẹ̀ àti èṣù láàlú ẹlẹ́wọ̀n ẹ̀rọ mẹ́ ṣé ìlú òburú. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ May tí wọ́n launch Muslim Sharia Council tó fẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọ́lọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà kan draft letter, ẹ sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará ìyọ̀sẹ̀ ní ti ààrẹ ọ̀nbọ̀ ẹnì kò gbọdọ̀ ta sí wa. Wọ́n náà mẹ́rin náà ti jẹ tẹ́lẹ̀ tí ẹ̀rẹ́ pé èṣù náà lú àtòkù látà ayé ẹ̀kọ́ ṣúṣà àwọn náà fẹ́ lọ́ọ̀tẹ́ lọ́ọ̀ náà jẹ́ lọ máa lò lórí àwọn ọmọ rẹ̀ àti dádì rẹ̀ àtìyàwó rẹ̀. Èṣù ó gbì ọ́. Kí ni wàhálà? Ẹ̀yìn tí sẹ́ èyí tí ṣe tí ẹ̀rọ ṣe tí kí ni wàhálà? Ẹ sì máa fọ̀bọ̀ lọ̀ wá. Ṣé torí bá lórí tí yóò sọ̀rọ̀? Àwọn orí tí a ní wọ́n ti blast, wọ́n ti fi lẹ́nu wọn, ojú wọn wọ́n ti fi blast sí etí wọn, ṣùgbọ́n sẹ́ rí ẹnu wọn ìbá ní a máa fi yọ blast ẹnu yín yẹn. Báyìí sì sọ àṣìbáyé sọ bẹ́ẹ̀ ní níta bá ti sọ náà ni. Bẹ́ẹ̀ bá bàbá sọ̀rọ̀ ẹ̀ yọ blast fúnra yín. Tá a bá ti rẹ́ra yín yọ blast yín, tẹ́ ẹ̀ bá ti gbà tá a bá yín yọ, àwa ọba yín sọ̀rọ̀, ẹ̀yẹ máa yóò di lọ. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ máa sọ̀rọ̀, àwọn ọba yín sọ. Ẹ̀yìn kọ́kọ́ ní wà láyé náà mélòó ni àwọn ó ń tìtì ọ̀rọ̀ mufti òṣè mufti. Èmi ọba máa mú ja ìmọ̀ ẹ̀yin mọ́ tàwọn ẹgbọ́ dáadáa. Ẹ dákun, ta ní ń bẹ ní branch bí Lagos State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkìtì, Ògùn, Oǹdó, ta ní ń bá àwọn àmọ́ọ̀mù wọn jà nù yín? Ta ní ọ̀bá àmọ́ọ̀mù ọ̀dọ́ yín sí? Ẹ lè rí láíláí. Ẹgbẹ́ dáadáa ní rọ́bìtọ̀, àìsọ̀tà rọ́bìtọ̀ kẹgbẹ́ dáadáa. À ń bá yín sọ ìfẹ́tẹ̀ pé àwa nìdí ẹ̀kọ́ tó kẹ́yìn. Ìyẹn náà pé mo máa ń sọ fáwọn tẹ́ máa ń wo tààwùn láti ta ní ẹgbẹ́ yín, àwọn ìwúlẹ̀ ẹgbẹ́ ta tààwùn ò kì í ṣe bí àwọn ẹgbẹ́ yòókù. Mission ni, fikra ni, risalatul Islam ni, ideology ni, understanding ni. Kìí sàpèrò, kìí ṣe àpèrò tẹ́ máa rotate olórí. Message làwà ní Tá à ń tẹ̀lé, tá a gbọ́yé, tá à ń kọ́, tá a sì ń pass.
Nàìjíríà ó sì kọ́ fọ́, ó súnmọ́ kọ́ fọ́, yọ ọ̀fọ̀, ṣùgbọ́n àmọ́ fífọ́ Nàìjíríà ti súnmọ́ báyìí, torí pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, bí ọ̀fọ́ ó ti fọ́. Ilẹ̀ Yorùbá ó ṣe kọ́ fọ́, Nàìjíríà ó ṣe kọ́ fọ́, ọlọ́mọdé ọ̀fọ́ làwà wà á support kọ́mọ fọ́ kọ́ máa jẹ́ yọkan ká tó ṣe máa lọ bẹ̀ẹ̀ bí ṣe ń lọ yìí, ó súnmọ́ kọ́ fọ́. Ṣe rí yọ ọ̀fọ̀, ṣùgbọ́n àmọ́ gbà tí ọ̀fọ̀ ni ṣe rí fífọ́ rẹ̀, ó lè jẹ́ àsìkò òṣèlú lóòótọ́ pé ó lè jẹ́ òṣèlú tí ń lọ yìí, ó lè jẹ́ ọdún 4 mi. Yorùbá wòye báwọn tó bá ti lọ ìjọ kan, mọ̀ gbọ́, mo ń wo íńtánẹ́ẹ̀tì, ẹnìkan sì ṣépè gbogbo ẹni tẹ́ lọ àwọn ẹlẹ́lábà kò ní dá fún yín. Wọ́n á rò bí wọ́n yá ara àwọn Yorùbá nation ni wọ́n á farabalẹ̀ àti mùsùlùmí náà tó ní. Ní Nàìjíríà lónìí tí ìjọba wa náà sì gbọ́, àwọn tó sọ yín pé àwa fẹ́ àwọn mùsùlùmí ọmọ ìyá wa, wọ́n fẹ́ dá sẹ̀ríà kanṣu lẹ̀, ṣé sẹ̀ríà kanṣu sẹ́pì ọ̀sìn sọ́jẹ́mọ́ bóòlù ẹ̀sẹ̀ fẹ́ expect pé àwọn support ẹ̀yìn ṣẹ́rí tí àwọn àmọ́ ìjẹ́ pé ayé ní Yorùbá nation ẹlẹ́bọ̀ ni tẹ̀rẹ̀ ń sọ gbólóhùn ọ̀tẹ̀ jáde against àwọn mùsùlùmí, tẹ̀ wá gbéwù mi rẹ̀ ní ìsẹ̀ pé ká máa ya lọ, àní support yín. Ẹni bá support yín kò gbọ́n ni. Ìjọ tó bá gbọ́n yóò kúrò lẹ́yìn yín. Ìjọ tó bá súnmọ́ yín dáadáa, tó bá mọ bínú yín ṣe bú tó bẹ́ẹ̀ ṣe hate Islam tó, a máa wò yín pé ṣé tá a bá wá support yín, sẹ́ẹ̀ ní sọ ọ̀rọ̀ wa dà gẹ́gẹ́ bí Bosnia. Gbogbo wọn ni wọ́n jọ sọ pé àwọn ń yá lọ torí kọ́ńtì ti fọ́, àti mùsùlùmí àti kírísítẹ̀nì ní Bosnia, gbogbo wọn jọ sọ pé àwọn ń yá lọ. Ṣùgbọ́n àwọn níbi ìyà kankan ò ní jẹ́ mùsùlùmí, àwọn ọ̀pá pààyàn àṣìlá gbogbo ti ẹnì kankan. Ẹlẹ́bọ ṣẹbọ rẹ lọ́tọ̀, kírísítẹ̀nì ṣe tiẹ̀ lọ́tọ̀. Ìwọ́n tó bá rẹ ní Yorùbá nation máa nation rẹ, àwọn ọ̀bọ ṣe Yorùbá nation tí àwọn ọ̀fọ́ Nàìjíríà àfọ́ fún Nàìjíríà ọ̀fọ́ tó bá wá fọ́ kápẹ́ lábẹ́ àwọn olóṣèlú ni àní takò wọ́n torí kò sí dáa ní ṣe. Àwọn bàbá wa tí ń bẹ́ ń bí òní sẹ́yìn, àwọn tó ní sẹ́yìn bí olóṣèlú nìkan. Ẹ̀yin ẹlẹ́bọ̀ ẹ̀ ní sẹ́yìn, ẹ̀ ṣe majority. Ẹ̀yin Christian ẹ̀ ní sẹ́yìn, ẹ̀yin náà ṣe majority. Ẹni tó kọ́ gbogbo wájọ́ tó lè ní sẹ́yìn náà làwọn òṣèlú, political parties. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ìrú ní orúkọ Christianity pé ẹ̀yin ẹ fẹ́ ya ilẹ̀ Yorùbá, àbí ẹ̀yin rú ní orúkọ ìṣẹ̀ṣe pé ẹ fẹ́ ya ilẹ̀ Yorùbá, àwa ò ní tẹ̀lé yín. Bẹ́ẹ̀ bá sì dájà lẹ̀ pẹ̀lú wa, tẹ́ bá wá bá wa ni o, á bá yín jà. Wàláì, bẹ́ẹ̀ bá bá wa jà, á bá yín jà. Wàláì lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ bá wá bá wa jà, àní bá yín jà. Àwa ò ní jẹ́ kí Bosnia orí pìtì ara ẹ̀ ní ilẹ̀ kíni o, káàárọ̀ òjìire. Ó lè wá yọ ń kálù ẹ bí mo ṣe ń sọ yìí, gbogbo Christian tó jẹ́ ẹni tó jẹ́ déédéé, ọ̀yẹ́ kó bẹ̀rù ó ṣe ọ̀dà ká máa pẹ́ nìkan ni. Káàkiri sẹ́yìn wò ní ìṣùgbọ́n sọ pé àjọ nìwo ni àjọ nìwo àpọ̀jù yín lọ, ṣùgbọ́n yìí náà ẹnu bẹ́ẹ̀ ṣe mọ́ ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ tí ibi táwọn náà ti lẹ́tọ̀ọ́ wà, tẹ́ ẹ ti ní ẹ̀tọ́ majority, táwọn lẹ́tọ̀ọ́ majority. Àwa àgbà fún ẹ̀tọ́ yín pé ẹ pọ̀ jù níbi tẹ́ ẹ bá ti pọ̀ jù, ibi ẹ bá ti pọ̀ jù, tẹ́ ẹ bá gbẹ ẹ̀tọ́ tó pọ̀ jù. Yorùbá ní ẹsẹ̀ tí ń pariwo lọ́wọ́lọ́wọ́ nìkan àti tẹ̀lé ọ̀rọ̀ àmọ́ yìí dáadáa, àárín wa náà lè ti jáde. Àwọn Muslim ti ń bẹ lẹ́yìn yín, ẹ kó bẹ́ẹ̀, wọ́n à lè gba Yorùbá nation fún yín àti Christian wọn. Ṣé káwọn ó tóbi àti sọ pé òun fẹ́ gba Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ̀rí tí ò ní sọ̀rọ̀ ọ̀hún bẹ́ẹ̀, káwọn sọ bẹ́ẹ̀. Christian Association of Nigeria ẹkùn tilẹ̀ Yorùbá kò sọ bẹ́ẹ̀. Kí ló dé sọ bẹ́ẹ̀? Wọn náà làwọn wúrà àti sọ bẹ́ẹ̀ ẹ̀ gbọ̀ngàn tó bá padà fọ́ ọwọ́ olóṣèlú lọ́nà máa kọ́fọ́ sí àwọn ọ̀fà amákọ́fọ́.
Ọ̀gbẹ́ni gọ̀gán ó fẹnu ọ̀ra, ó gọ̀, ó ń lọ wájú, ó ń lẹ́yìn. For the first time mo tẹ́tí gbọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀, mo rí wípé at the end of the day, béèyàn bá mú báírò lọ́wọ́ tó lóun fẹ́ kọ lecture rẹ̀ lẹ̀, kò ní rí nǹkan kan kọ, yóò confuse gbogbo àwọn èèyàn ni. Confusionist ni bọ̀bọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni máàpù tó wà lẹ́yìn ẹ̀ yìí, kíní tán fi kéwú hàn yẹn, ńgbà tá a wò ó, òun náà ni àwọn àkìdá àwọn Boko Haram tán mọ́ lo flag wọn. The same thing, ẹgbọ́n tó ní ideology làwọn kinní kan làwọn ará àwọn tí ń ba mùsùlùmí lójú jẹ́rìí o, ara wọn rèé o. Ṣùgbọ́n mo kàn ní ká mú wá fún yín kẹ́yìn náà, kẹ́yìn tí wàá gbọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ ti ìgbọ́rọ̀ rẹ̀. Èmi mo ní mi ò ní mọ́ lu ọ̀rọ̀ wọn mọ́. Mọ̀ nígbà tó ti tẹnu bá Yorùbá Nation, mo ní èmi ìwọ̀n ìgbà tí Yorùbá Nation di ẹlẹ́sìn, kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ìran ní ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ sí i kó mọ́ confuse àwọn èèyàn, nítorí mo mọ̀ pé àwọn èèyàn mọ̀ ná, àwọn mùsùlùmí mọ̀ dáadáa bí ṣe máa ń lérí tí wọ́n ń nawọ́ náà rèé. Ṣùgbọ́n Omi àmú rẹ̀ ò tí ì kún ni, kò tí ì kún. Wọ́n ń wo ran ń ṣe bí alágbára mọ́mẹ́rù bá bọ́ ọ̀lẹ́ sí ní irú wọn. Bá bọ́ ọ̀lẹ́ ní irú wọn, ẹ fi ilẹ̀ jó mọ́ jánu tó bá ti gbé máìkì sọ̀wọ́ báyìí ń jánu lọ́nu. Àwọn tó dá lóhùn ti dá lóhùn o lórí ọ̀rọ̀ ti Sharia, ṣùgbọ́n èmi ò kò yẹ ká fún láàyè tó pọ̀ jù. Ẹ já kò lórí ọ̀rọ̀ rẹ̀. Mo ti mọ́ tẹnumọ́ wípé ìmíkímí làwọn eléyìí, bẹ́ẹ̀yàn bá pẹ́ jù ń bẹ̀ èsìnkèsìn ó kún yàn. Ẹ̀yin mùsùlùmí ẹni ṣẹ́ ṣe o rọ àwọn eléyìí, wọ́n ń bojú yín jẹ́ gan-an ni.
Ó dá o, àṣà nígbà àní lajú wálẹ̀ kí tàlùwọ̀ kó wọ́ àní ìgbà kan balẹ̀ Yorùbá jẹ́ àní ìgbà wo ẹni tí ó bá ṣe sàríà. Gbogbo ẹ̀yin mùsùlùmí yóò dáa fún yín, àgbà pẹ́sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí. Mùsùlùmí wà nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ rẹpẹtẹ. Kìrìsìtẹ́nì náà wà, bẹ́ẹ̀ náà sì ni oníṣẹ̀ṣe ń bẹ, ẹ̀sìn àbáláyé. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tí àwọn kan tó jẹ́ jihadist tán mùsùlùmí fúnra wọn gan tán mọ̀ páwọn ilé onípàǹlẹ̀ ni wọ́n náà. Mùsùlùmí alálàáfíà kì í ṣerú àwọn eléyìí. Káti ẹ̀ láwọn alálàáfíà ló gbé kínní ìdání á ní, ṣùgbọ́n àwọn eléyìí irọ́, àwọn eléyìí ṣe àwọn mùsùlùmí òdodo gan ò fààyè gbà wọ́n láàrin wọn. Nídìí èyí, ẹ jẹ́ kí wọ́n rè é bóyá kọ́kọ́ gba state tàbí kán gborílẹ̀-èdè kan náà rè bá Nàìjíríà kan rè fèsì Tinubu. Wọ́n bá gborílẹ̀-èdè kan sẹ́wàá mọ̀ sí òfin wọn, tàbí kán gbalẹ̀ Haúsá lọ, kán gbalẹ̀ Haúsá lọ. Ó dáa ní báyìí, ẹja kó ń bẹ̀ jàre, ká mọ ọ̀rọ̀ ẹ̀sìn ó wà Dáìsí, ẹja kó ń bẹ̀. Ẹja wá lọ sí ọ̀dọ̀ àwọn opponent yìí o, àwọn political opponent tó ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Wọ́n ní ó máa ṣe o, àwọn èèyàn jáde nígbà ìwọ́de, wọ́n ní wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, wọn náà fẹ́ gbàjọba. Wọ́n tún àwọn kan wá jáde fún ìwọ́de, àbí kí la pè ìwọ́de palliative ni. Wọ́n ní stampede wá ń lọ, ààrẹ wá jáde àtàwọn ìjọba, wọ́n wá ń blame àwọn tó organize palliative tó fẹ́ fi ran ìjọba lọ́wọ́, ìjọba Nàìjíríà. Lọ́rọ̀ kan, àwọn opposition party náà ti wá gbẹ́nu sí máìkì lórí ọ̀rọ̀ yìí o. Wọ́n ló bu ààrẹ Tinubu kù pátápátá, àti pé ìṣòro tí wọ́n ń gbìyànjú láti dọwọ́ bò pé àṣírí ti tú síta o, pé ṣe bẹ́ẹ̀ rí bí àwọn èèyàn ṣe lọ bí omi níwájú ilé wọn, àwọn à ń tọrọ owó, wọ́n ń ṣe bá ń bí àlà débọ́dílọ́n ní ọ̀dọ̀ ààrẹ. Ní kété tó tán gbọ́ pé ààrẹ wà lẹ́kọ̀ọ́, wọ́n wá sọlídé Kérésìmesì àtọdún ńlá. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní kí ló dé táàrẹ ò yọjú sí wọn, kí ló dé táàrẹ ò fún wọn ní nǹkan, ebọ́ ọmọ Nàìjíríà ní án, kí ló dé tẹ́ẹ̀sẹ̀ tọ́ fún wọn. Wọ́n ní ṣùgbọ́n bu Nàìjíríà kù, káwọn èèyàn máa gbé abọ́ oúnjẹ kan máa tọrọ oúnjẹ káàkiri, káwọn èèyàn máa para wọn nítorí 5,000. Mo ní àwọn olóṣèlú náà ló fi bọ̀n jẹ́, wọn olóṣèlú ló fi bọ̀n jẹ́. Nígbà òyìn pé ká tó rí ká tó bọ̀ ká tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n ti di báàgì ráìsì kéékèèké, wọ́n ti di ráìsì kéékèèké sínú láìlọ́n, wọ́n ti máa pín kiri, wọ́n ti fi sú sí. Ó bá ti ẹ̀ ní súnkẹ́ dúpẹ́. Wọ́n lè gbé báàgì ráìsì kan fún local government mẹ́ta pé kán rè pín. Wọ́n náà olóṣèlú ni, ìgbà míì wọ́n print orúkọ wọn sí, òun olóṣèlú ló bọ̀n jẹ́. Làwọn èèyàn náà mọ̀ ọ̀rọ̀ kìtìkìtì kìtìkìtì láti gba ráìsì kóńgò kan torí kan lè dìbò. Kí wàá ń yàtọ̀ nú eléyìí báyìí? Wọ́n ti fi kó àwọn ọmọ Nàìjíríà èyí ẹ̀tọ́ wọn tó yẹ kán jà fún wọn jà fún. Ẹ jáde, ẹjà fẹ́ tọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n pa wọn, wọ́n máa wọn ṣé stampede ní ìsìn àwọn èèyàn òkú. Bẹ́ẹ̀ bá gbé stampede kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ìwọ́de tó ṣẹlẹ̀ ní August, àwọn tó kúnnú stampede wọ́n pọ̀ ju ìwọ́de lọ. Gọ́ọ̀mẹ̀ntì náà sì rè, wọ́n bu yín, wọ́n mú yín, wọ́n ò fẹ́ kẹ́ ẹ̀ ṣèwọ́de. Stampede tún leléyìí o, palliative táwọn èèyàn tó ń pín tí ì tún ṣèwọ́de, ó tún já síkú fáwọn èèyàn Nàìjíríà. It's a pity. Ẹgbẹ́ opposition party tí sì sọ̀rọ̀ náà, àwọn náà lẹ́nu ọ̀rọ̀ irú kan ọbẹ̀ kan. Ó dẹ̀ ẹjá kúrò ń bẹ̀ jàre, ẹjá mọ́ bá ìròyìn bọ̀ ní pápá àpáká tó wá mọ́ dágbére fún ẹ̀yin tiwa lónìí.
Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé náà ni ó wá láti ọwọ́ àwòkún ní ilẹ̀ Ìjẹ̀ṣà lọ́hùn-ún. Amúròyìn kan wá fún yín lánàá nípa ìdílé Bíláró tí wọ́n sọ wípé àwọn ò lọ́wọ́ nínú kándídéètì tí gómìnà Adeleke tó fẹ́ mọ́ dárúkọ rẹ̀, ṣùgbọ́n báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé tí wọ́n ṣe tá a sì gbọ́ wípé wọ́n dìbò. Nígbà tí mo ti ẹ̀ sọ̀rọ̀ òbò lọ́jọ́ sí, ìyá wa kan ní àmúntẹnubá Iléṣà nílùú àwọn wípé báwọn náà ti mọ̀ dìbò yan ọba mu ni wọ́n pàpà dìbò ní o. Gbogbo olùkọ́ ló dìbò, ṣùgbọ́n wọ́n ní àwọn afọbajẹ náà dìbò láàrin ara wọn, wọ́n sì ní ẹni tí wọ́n ní kàn gbádé fún. Nínú gbogbo àwọn ọmọ oyè tí àwọn afọbajẹ mú náà ni Prince Adesuyi Astrop, wọn náà gorí oyè bàbá wọn Ọwá Ọbọ̀kún Àdìmúlà tí ilẹ̀ Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í sáwọn nìkan náà yàn gẹ́gẹ́ bí ọba ìbílẹ̀ ní Ọ̀ṣun State. Wọ́n ní tá a bá dé ọ̀rá ìgbómìnà náà, wọ́n ní wọ́n tún fi Asáòní tó tún jẹ́ lórúkọ Prince Johnson Adékànmí Abíkóyè. Ìlú míì síra wọn ni o, wọ́n yàtọ̀ síra wọn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Commissioner for Information àti Public Enlightenment Kọ́lápọ̀ Álímì tí ó sọ o láti Òṣogbo lọ́jọ́ Friday lónìí, ìní náà sọ tó sọ wípé wọ́n ti approve àwọn ọba méjèèjì pé kán rè gun orí oyè bàbá wọn. Adúpẹ́ pé kò sí jà, kò sí ẹ̀ta, kò sí gbọ́nmi sí omi ò tó mọ́ o, kò sì sí fapá gún mi fẹsẹ̀ lù mí lù mí ń kúkú, kò síyún mọ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Iléṣà, abáyín dúpẹ́, abáyín yọ̀, bàbá rẹ̀ àgbẹ̀ o, bàbá rẹ̀ ti wá dórí oyè bẹ́ẹ̀ o. Kárí pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ o. Igba ọdún ọdún kan náà ni fún ọba o ní gbogbo ìgbà tí wọ́n bá ń ka ọjọ́, tó ń ka oṣù, tó ń ka ọdún fún ọba o. Abáyín yọ̀ o, àfẹjà o, má jẹ́ ká gbọ́ pé ọwọ́ kan tún ṣẹlẹ̀ mọ́ o. Kí yá la kí n la dé adé fún ọba rín kádẹ̀yà máa pe kábíyèsí o. Mo lérò wípé àwọn tí Ọ̀yọ́ wọ́n ń wòye káwọn náà ṣe pápápá. Ọba Ọ̀yọ́ ló kọ́ wàjà o kó tó di pé Àdìmúlà àwọn wàjà. Kò tiẹ̀ tí ìtòsù kan sí méjì ní ìsìn tádìmú tá a gbọ́ pàdìmúlà wàjà pápápá, wọ́n ti sáyàn bẹ́ẹ̀. Abẹ́ẹ̀ rí nǹkan kí náà ń fọba falẹ̀ fún, kí ni ìjà ojoojúmọ́ torí pé wọ́n fẹ́ jọba. Lè lágbára o. Ẹ̀yin Ọ̀yọ́, owó ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀rì fi léyìí kẹ́ẹ̀rì fi ṣe àwòkọ́ṣe o. Ó rẹ̀ ẹja fi orin kalẹ̀, ó yá Ìjẹ̀ṣà ọmọ wa o, Ìjẹ̀ṣà ká má gbàgbé o, Ìjẹ̀ṣà ọmọ wa o, Ìjẹ ọmọ wa o, Bòkun rémi, Ìjẹ̀ṣà ọmọ wa o, Ìjẹ̀ṣà.
Ẹ̀dá ò lè satisfy conscience, ẹ̀dá ò lè satisfy ìwà tó ń kálukú ń wò, ṣùgbọ́n tí bá ti lè satisfy conscience mi, tí mo tẹ̀lé pé nǹkan tí mò ń ṣe ó tọ̀nà fún mi, ó kù èmi àti Ọlọ́run. Mo nígbàgbọ́ yẹn. Ìdí tí mo fi ṣàlàyé fún yín pé mi ò ní candidate kankan ni wípé tí n bá support bàbá Egúnjọbí tó dẹ̀ jẹ́ pé Bọ̀dé Owó Fadé náà mú, ojú wo la fẹ́ fi ro wa, la fẹ́ fi wo ara wa tá a bá débi tá a ti fẹ́ ṣèpàdé tàbí nǹkan kan? Ìyẹn ló fà á tí mo sọ pé mi ò gbé ẹbí kankan lọ́wọ́. Àdúrà ni mò ń sọ fún gbogbo àwọn contestant tó mẹ́ta bí mẹ́rin pẹ̀lú wa nínú hall báyìí. Daily dẹ̀ ni mo dẹ̀ ń gbàdúrà fún wọn. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí. Ọlọ́run àti gbogbo ìpinnu yín lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń rí kà. Ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ má jẹ́ kí àwọn ará ìta kó kó sáàrin ẹbí wa. Ìjókòó kan ṣo ló wà, àwọn tó jáde ti tó 32 báyìí, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé ní ògo Ọlọ́run, Ọlọ́run á.
Ó dá o, àníírí jù báyìí lọ nínú gbogbo ìròyìn wa lónìí fún ìpàdé ọlọ́mọ ìlú tòní oníyanṣẹ́ ọlọ́mẹsí alábẹ́gẹ́ náà kọ́ ìbínú. Ó dá o, àníírí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ọlọ́mọ ìlú tòní o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa ṣe tòní àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn. Ẹjọ́ báyìí ẹ bá yọ báyìí, ẹ bá wọ̀, ẹ bá pín, ẹ bá fi tọ́tọ́rí àwọn olólùfẹ́ yín, ẹ fi rìn wọ́n gàní gàní bíi náà sì ti fi rìn yín gínígíní. Ẹ mọ̀ dá nìkan jẹ́ o, torí àkùdá kéèyàn dá nìkan jẹ́. Palliative tí mo fún yín, palliative ńlá lèmi náà kó wáyé, a sì dúpẹ́ kò sí stampede bí yìí o. Ẹ mọ́ bá àbàdúrà ràn Queen Naomi àti Oríyọmí lọ́wọ́, olóore ni wọ́n o, tí wọ́n fẹ́ sọ oore dibi mọ́ wọn lọ́wọ́ o. Ẹ̀yin náà ti gbọ́ atótónu àwọn èèyàn ní comment section nígbà tán ni wọ́n dá 10 o'clock sí event, téèyàn sì ti débẹ̀ ní on the 18 náà dá ọjọ́ sí 10 o'clock láàárọ̀ on the 18, àwọn èèyàn sì ti ń sunbẹ̀ láti alẹ́ on the 17. Nǹkan wá ṣẹlẹ̀ lálẹ́ mọ́jú àárọ̀ ìdájí, Ọlọ́pàá tó dé, wọn láago 8 làwọn ń retí ọlọ́pàá, àbí tí event bá fẹ́ bẹ̀rẹ̀ ní 10 o'clock, bẹ́ẹ̀ bá lọ sọ fọlọ́pàá, tọ́lọ́pàá bá ní òun ò dé ní 8 o'clock, ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ before 8 o'clock, tẹ́ wá fẹ́ mọ́ mú yàn kan sí wípé ó ṣe náà organize ẹ̀ dáadáa, organize ẹ̀ dáadáa. Kò sí ẹni tí inú ẹ̀ dùn sí pé àwọn èèyàn kú, ṣùgbọ́n ẹbí àwọn tó fọmọ wọn lẹ̀ náà, torí bí adìyẹ bá fọmọ ẹ̀ lẹ̀ tí ò ràgàbò, àṣà ó gbé. Ọlọ́run sàmú ti ríbi tí ìyá adìyẹ ti pakuru má sàmọ́ o. Èmi ti ríbi tí ìyá adìyẹ ti pakuru má sá o nínú fídíò. Wọn wàá mọ̀ bóyá AI ni o. Adìyẹ ó pakuru má àṣà, àwọn méjì ni wọ́n sì pa àṣà yẹn. Ọdún àṣà kékeré ni wọ́n pa àṣà yẹn, ọkọ àti kìíní, ṣùgbọ́n tí obìnrin yẹn ló le jù. Ẹ mọ̀ pé tí adìyẹ bá ṣe bímọ, wọ́n máa ń wúyẹ́ ni. Mo mọ̀ sí adìyẹ o tí ọmọ sàbàtà mọ̀ dí ẹyin abẹ́ rẹ̀ kú. Adìyẹ wa ni o. Ẹ má jẹ́ gbọ́ lọ́sùn o, kọ́mọ́ ni ó dáa o. Èmi ò di àmọ́ra rè kó ẹyin adìyẹ mi o. Èmi ò di àmọ́ra rè kó ẹyin adìyẹ. Èmi mo sì adìyẹ. Lọ́rọ̀ kan, a ti parí ìròyìn o. A kàn ń ṣe kínní ni o. Ẹjẹ́ àwọn lọ torí dátà àwọn tó wà Nàìjíríà. Ó dá ábìrì pàdé lọ́la láṣẹ Ọlọ́run ìdìbò rẹ̀. Ibà ròyìn náà ní ibà jùmọ̀ níbà yẹn nànà ibà ọ̀pá kọ́kọ́ péke ibà ọkọ̀ arúgbó. Èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mi ó ti kù rìn gìnìgìnì. Mo lérò pé mo ti tíkù yín. Èmi náà ní ibà kéde káàfàtà fún gbogbo Yorùbá Nation. Ó dá o, ẹ mọ̀ bá ń fojú àgbà wo ti ọ̀rọ̀ ti àwọn nìjẹ́ yẹn o. Èmi ò sọ pé mo wà lẹ́yìn wọn, n ò sì ní mo wà lẹ́yìn France o, ṣùgbọ́n tí Ọlọ́run ó dà lára tí Yorùbá Nation ó fi gbòmìnira, tán sì ní rí tiwa mú wípé ẹ eléyìí ló dàrú, eléyìí ló ṣe kinní kan, tán ní rí mú. Ìyún làwà fẹ́, àdúrà wa ló gbà wá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dé àwọn àfihàn pàdé lọ́la o. Mo ti dágbére bí ẹ̀mẹ́ta, ẹjẹ́ àfi lè ṣe kò kárí àlùwàlà. I see you tomorrow by God's grace. Ẹ bá pín kó kálí kó kakó, ẹ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section káàyà lè rí nǹkan lò lọ́la nínú abala ẹ̀yin olólùfẹ́ wa. Ire lójú owó, ríire kàbìtì, ó dọ̀là. I love you. Bye for now.